Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia. Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
You gonna see something, oh, you gonna feel your eyes. Malaysia length and breadth, nooks and crannies. You gonna see, gonna see. Ọmọ Malaysia, Malaysia, ọmọ Malaysia.
Ọmọ Malé. Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
Ẹ̀jẹ̀ sówó Malaysia lówó wà ní wọ́n tún pariwo. By fire by thunder, mo fẹ́ gbórí wọlé. Welcome to Malaysia, bye bye to Nigeria. Ah, ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
Àríṣẹ́máṣe ọ̀lẹ́dàrú wọ́n fẹ́ gba visa ní o. Màlẹ́ màlẹ́ Malaysia jayé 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 jù. Ṣé wọn kì í ṣiṣẹ́ níbẹ̀ nìkan tó rówó ṣàyè? Mo wí pé ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
Àfi kẹ́ má jẹ́ nǹkan látàtẹ́ bá wo sinimá yìí. Ọmọ Malaysia, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o. Eré ti yá o, ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ. Ẹ wo ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Àwàdà tán wíìrè.
Àwọn kan sára.
Ọmọ màmá Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia o.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia. Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ọmọ Malaysia.
Comedy tán wíìrè o.
Àwọn kan sára.
You gonna see something, oh, you gonna feel your eyes. Malaysia length and breadth, nooks and crannies. You gonna see, gonna see. Ọmọ Malaysia,
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíìrè o.
Ṣé pé Jọ́sìn mi ò nílò ẹ̀wọ̀n?
Malaysia.
Comedy tán wíìrè Ẹ̀jẹ̀ sówó Malaysia lówó wà ní wọ́n tún pariwo.
Lẹ́yìn iṣẹ́ ara ta ṣe. Wípé tí ọkọ rẹ bá ti ṣe nǹkan méjèèjì,
Mo fẹ́ gbórí wọlé. Welcome to Malaysia, bye bye to Nigeria.
Àfà, kò sí tẹ́ ní ká ṣe tá a ṣe kó sàmọ́ tirẹ̀ wọ́n tèmi.
Ọmọ Malé.
Mi ì tí ì rí nǹkan ọ̀hún tẹ́lẹ̀ ní a ṣe tá a ṣe.
Alákọ̀ọ́kọ́ ni pé níbi tí ọkọ rẹ fi àwọn ọmọ wọ̀nyí sọ̀dọ̀ sí lọ́kọ̀ọ̀kan tó ti fi wọ́n ṣẹrú tí ó lọ sà wọ́n.
Ọmọ Malé. Malaysia.
Àríṣẹ́máṣe ọ̀lẹ́dàrú wọ́n fẹ́ gba visa ní o.
Ó bí tí kí ni fi ṣe yìí? Ebi kí n mọ ti káàkiri kí n béèrè lọ́wọ́ rẹ̀ kó sì sọ fún mi, kí n sì mọ wọn káàkiri, kí n sì lọ fún wọn dá padà sábúlé. Kò lè kódà kì í sí wàhálà, kò tí ì bàjẹ́.
Ọ̀wá rẹ̀ kejì inú ọ̀rọ̀ ó ní pé gbogbo owó tí ọkọ rẹ ti gbà lórí ọmọ kọ̀ọ̀kan láti ìgbà tó ti bẹ̀rẹ̀ tó fi rẹ́ àwọn òbí ọmọ wọ̀nyí jẹ àti ẹlẹ́dàá àwọn ọmọ wọ̀nyí
Nǹkan látàtà bá wo sinimá yìí. Ọmọ Malaysia.
Tó bá ti ṣe nǹkan méjì yìí,
Fìdílé tàbí kẹfìdílé nǹkan o.
Inshallah, la jẹ́ tó pè
Eré ti yá o. Ẹ̀fọ́jú ló ń jẹ ayọ̀ jẹ.
Àfà ìbọn lẹ́mọ̀ yìí lù láì.
Ọmọ Malaysia.
Níṣẹ́ tí ti ń ṣe tipẹ́tipẹ́ tí ìṣọ́ tí ìṣà tí ìṣọdún kẹta sísìn ìrò pé ìwò lè pọ̀ o. Níbo ló ti fẹ́ rówó? Látijọ́ tí ń ṣe bóyá ló lákòójọ.
Malaysia.
N ò kú mo ti ń fowó àmọ́ mi ti ń dowó sí. Bẹ́ẹ̀ mo sì dábọ̀ rẹ̀.
Àwọn kan sára.
Kó dábọ̀ rẹ̀ fún ọdún oṣù àbí kíbi tó bá wà. Kó ké tó o, kó ké tó wọ́n lè gbọ́ sí mi lẹ́nu o. Sẹ́ni kókó bá rẹ̀ kókó bá rẹ̀ o.
Comedy táwọn
Lẹ́yìn ọba ti ṣeé ṣe yóò lọ ẹ̀wọ̀n o, torí pé ẹlẹ́dàá àwọn ọmọ wọn ní ìdájọ́ fọkọ rẹ̀.
Àwàdà táwọn Màmá Malaysia.
Orí wọn ní dájọ́ fún.
Ọmọ Malaysia o.
Ọmọ Malay.
Comedy táwọn wéré Malaysia.
Malaysia.
Comedy táwọn wéré Malaysia. Comedy táwọn wéré o.
Malaysia.
Comedy táwọn wéré o.
Lórí pé kí lè tètè jáde kúrò lẹ́wọ̀n yìí, kí ló bá bọ̀ o?
A kú gbìyànjú èyí tí Ọlọ́run rán wa, a gbìyànjú, àmọ́ ọ̀dọ̀ àfáà tí mo lọ ní tí wọ́n jẹ́ kó yé mi ni wípé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ fi sọfà káàkiri wọn, bẹ́ẹ̀ bá ti mọ ibi tẹ́ ẹ fi hàn á sí, tá a lè mọ bẹ̀, tá a dé bẹ̀, tá a sì rí wọn mú, tá a dá wọn padà fún àwọn òbí wọn, lọ̀rọ̀ bá lójú.
Ìyẹn ló rọ̀ jù. Kí padùn bá rún bà, àlàyé tó ṣe ìlódùn jù. Kò sí ọmọ kan tí mo fi ṣe ọmọ ọ̀dọ̀ tí mi ò mọ ibi tí mo fi sí. Ṣebí ìwọ náà mọ̀ pé educational person ni mí. I read book and is thank you. Gbogbo orúkọ tí mo kọ, gbogbo bí mo ṣe kó àwọn ọmọ yẹn, tí màá ní ṣe mistake, mo ṣe rántí gbogbo orúkọ wọn. Ọmọ òní mo kọ́kọ́ gbà náà, òní máa mú lábúlé lábúlé níbi tí àwọn akọ́ wọ ọ̀run abúlé ilé wọn lóṣù kẹta, Fatmo àti Elizabeth, Túndé, Jíbọ́lá, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ ní. Mo ṣe rántí orúkọ yẹn, but kí n má crack brain, I recorded all their names. Gbogbo orúkọ wọn wà níbí, mo pile ẹ̀ mọ́. Tó bá ti wọnú yàrá mi, ẹ gbé kínní foam tí mo fi ń sùn yẹn, ẹ gbé sókè báyìí níbi bẹ́ẹ̀dì yẹn. Fáìlì wọn bí blue báyìí ni mo ra gbé sábẹ́ foam yẹn, ẹ fa kínní ìwé yẹn yọ, mo kọ́ báyìí àwọn ọmọ tí wọ́n ń ṣọmọ ọ̀dọ̀ ní nkíá mi ní sub company mi, mo kọ́ nìyẹn. Ẹ lọ kó wọn kú, ẹ lọ kó wọn fún ìyá wọn, kémi kó ònú ẹ̀wọ̀n yìí. Very simple thing. Bẹ́ẹ̀ ṣe máa làṣẹ́rẹ́ yẹn o, iṣẹ́ yìí ń bá rán èrè kó la ṣe o.
Lọ́ba tán, ó tún kù.
Ó tún kù. Èyí sí wọn tó pé ó kù.
Ó kú, òkú nìbọn rò. Ṣé rí gbogbo àwọn ọmọ wọn, bàbá ti mú wọn báyìí, tá fẹ́ máa dá wọn padà sáwọn òbí wọn pẹ̀lú owó ni o. Owó tẹ́ ẹ gbà lórí ẹnì kọ̀ọ̀kan wọn, ọmọ rèé, owó rèé, ọmọ rèé, owó rèé ni. Láìsí ìyún, láìsí ìyún, ó léwu o, ó léwu gan ni. Àfàìmọ̀ káàkiri bí ni ó léwu o, ọmọjà fẹnu wa sọ̀sọ́kúsọ o.
Mi ò gbọ́ tó fi owó orí àwọn yẹn ní kọ̀ọ̀kan.
Ní kànkan, bàbá ti ń délé kan, ọmọ rèé o, owó rèé o, ọmọ rèé, owó rèé o. Láìsí bẹ́ẹ̀, ó ń rújú lọ ni o, kò sì lè lójútùú. Ṣé o sì ṣé è pé bíbí yín ti ráìsì? Ṣé è pé bíbí yín ti ráìsì?
Ó ti ráìsì.
Ọ ráìsì.
Yes.
Olúwa mi, kò sí àtúnwí asán mọ́, nítorí pé oníbàárà mi ti fìdí òdodo múlẹ̀ pé ohun gangan lòún ṣe onídùúró fún ọ̀gbẹ́ni Táíwò níbi tó ti lọ ṣiṣẹ́. Olúwa mi, máa wá rọ ilé ẹjọ́ yìí kán ṣíjú àánú wo ọ̀gbẹ́ni Joshua, látàrí pé oore ló ṣe ọ̀gbẹ́ni Táíwò fún iṣẹ́ tó bá wá àti ìdúró tó ṣe fún un, àti pé ọ̀gbẹ́ni Joshua yìí kan náà ó ní gbogbo ẹbí ń wò lójú látàrí jíjẹ àti mímu. Olúwa mi, ẹ jọ̀wọ́, ẹ bá mi ṣíjú àánú wo ọ̀gbẹ́ni Joshua, kẹ́ bá mi ṣe ìdájọ́ yìí kó ṣe pẹ́rẹ́ díẹ̀. Olúwa mi.
Objection, my lord.
Objection sustained.
Olúwa mi, a tún ní láti máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò mọ́. Níwọ̀nba ìgbà tí olùjẹ́jọ́ yìí tó ti fi ìdí òdodo múlẹ̀ wípé òun lòun ṣe onídùúró fún ọ̀gbẹ́ni Táíwò tí ó sá lọ yìí. Àhá, ẹ̀kọ́ ti fojú mímu wọn. Olúwa mi, tá bá wá ní ká máa bẹ̀bẹ̀ fún àwọn agbódegbà fáwọn olè, Ipe kí ìdájọ́ wọn lè mọ níwọ̀nba tàbí kó sẹ́pẹ́rẹ́. A jẹ́ pé bá a ṣe ń gbìyànjú àti gbógun ti ìwà ìbàjẹ́ ipe kó lè parun ní orílẹ̀-èdè yìí kò lè kẹsẹ̀ járí nìyẹn. Èmi ò bá rọ ilé ẹjọ́ yìí pé ká dájọ́ yìí gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, agbẹjọ́rò ọ̀daràn àti agbẹjọ́rò ìjọba, pẹ̀lú ẹ̀rí tí ó fẹsẹ̀ múlẹ̀, a rí dájúdájú wípé ọ̀gbẹ́ni Joshua Owólaráfẹ́ jẹ̀bi ẹ̀sùn tí a fi kàn án. Níwọ̀nba ìgbà tí a kò rí Táíwò Ajísáfẹ́ tí àwọn ọlọ́pàá ní ó ti na pápá bora. Èyí ni ìdájọ́ mi. Ìwọ ọ̀gbẹ́ni Joshua Owólaráfẹ́, ilé ẹjọ́ yìí pa á láṣẹ wípé kí o lọ sí ẹ̀wọ̀n ọdún 3 pẹ̀lú iṣẹ́ àṣekárakára.
As your lordship pleases.
Àyà.
Ọmọ Malaysia.
Ọmọ Malay.
Ọmọ Malaysia.
Ọmọ Malay.
Kọ́mẹ́dì táwọn wíìrè o. Kọ́mẹ́dì táwọn
Nǹkan tó ṣẹlẹ̀, o ò lè wá sí i. Àbúrò kan tí mo sọ fún yẹn, ó wà round. No, o lè wá sí i. Ah, kí wàá la fẹ́ ṣe o? Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé fún mi ní 30 minutes. Is either kí n pè é àbí kí wọ́n pè mí? Just 30 minutes, máa wá nǹkan tí máa rán sí tó kàn máa lọ síbì kan. You understand? 30 minutes jọ. Okay. Yeah, ṣe. No, just 30 minutes. Tó bá ti má ti wọn bọ́tà ń sìn wá, máa pè é padà fúnra mi, ṣó ti gbọ́? Thanks.
Welcome to Malaysia, bye bye to Nigeria. Ọmọ Malaysia.
Bọ́lá Bíọ́dún. Ọkùnrin gbọ́. Bọ́lá Bíọ́dún. Mọ́ ẹ jẹ́ wá.
Ẹlẹ, ẹ pẹ̀lẹ́, ẹlẹ. Bọ́ọ̀lù lẹ ń wò ni. Kẹsì máa wo ẹ bá ti pè mí náà nílé nígbà tí ń gbà èmi náà Chelsea lèmi náà, Chelsea ni mí. Aládọ́gba tó kó mbẹ́ lèmi náà fi yá dànù.
Ẹ fi ti bọ́ọ̀lù lẹ́nà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo ò tó ràn yín ṣẹ́. Bàbá yìí ló pè mí sí ló ní ìdáhùn kankan. Mo fẹ́ kẹ́ bá mi lọ síbì kan. Sunway.
Sango.
Bẹ́ẹ̀ ni sá.
Ah, Sango kẹ̀, ṣé Sango?
Ọkọ mi ẹ ń fọ́ ni, kò ń ṣe Sango, it's Sunway.
Ó sì fẹ́ fara pẹ́ra wọn, àti Sango àti Sango ọjọ́ra wọn díẹ̀.
So mo fẹ́ ràn yín ní àwọn kọ̀ọ̀kan, fẹ́ kẹ́ bá mi rà níbẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ṣé wàá ní n lè bá yín jíṣẹ́ nígbà tí èsì pé ara ta ìbíyàwó ẹ̀gbọ́n mi ni, èmi náà lè ran yín sẹ́ tó ti yẹ yìí má bá yín lọ. Ọ̀rọ̀ ọkọ̀ jẹ́ pé wàhálà tó kàn wà ń bẹ̀ ni pé ẹ̀yin náà mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ dé lu yìí yìí tí ìfi bẹ́ẹ̀ mọ̀ bí kankan kó lóra rẹ̀ mọ́ lọ lè kó yín sí yọ́yọ́ àbí báyìí má bá sọnù ní ìsinsẹ́yìn ní wà ní.
Sunway ó easy. Ẹ púpà tẹ́ ń bọ̀ láti airport, ẹ gba Sunway kọjá, ẹ rí Sunway Mall, Sunway Shopping, Sunway Hotel. They have different different Sunway, but tẹ́mi ràn yín lọ gan sí Sunway Mall.
Ẹ nígbà tí à ń bọ̀ nínú ọkọ̀, èmi ò tiẹ̀ gbójú òkè débi tí ń tiẹ̀ mọ̀ bóyá àbí kan ní ọkọ̀ Sunway àbí kankan kan sí, àmọ́ mo sábà pé wọ́n gbé mi délé ọ̀dọ̀ yín bí. Àmọ́ ṣé tí n bá ti wá bọ́ sísàlẹ̀ nísìn, ṣé mo lè rẹ́ni tí ń béèrè ibẹ̀ lọ́wọ́ rẹ̀?
Tẹ́ bá ti dé tàǹsì, ìṣẹ́dá kẹrí cab tó gbé àwọn èèyàn wá síbí báyìí, àbí ká ẹ dúró ẹ máa rí cab.
Tó bá ti kọjá, ẹ kàn sọ fún wọn pé ẹ ń lọ sí Sunway Mall, wọ́n máa gbé yín lọ síbẹ̀.
Sunway Mall.
Mall, shopping mall.
Ọ̀dà, tí màá wá débẹ̀, tí màá wá ń bọ̀ nílé padà, bóò ni màá ṣe mọ̀nà bí padà tó lọ́ọ́ rẹ̀ fi ní lọ sọnù sílùú nílùú?
Ok, tẹ bá ń bọ̀, ẹ sọ pé ẹ ń lọ sí Villa Pavilion Condo at Bukit Serdang.
Pavilion Villa ní Bukit Serdang.
Wọ́n máa understand yín. Bukit Serdang condo, hotel kan tún wà tó ń jẹ́ Pavilion o, so kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ máa pè fún wọn.
Tí màá ti sọ pé Serdang o ní Pavilion Villa o, wọ́n gbèmí débi.
Ní yẹ àwọn àgbẹ̀ ń débi báyìí. Tẹ́ bá ti mọ̀nà ṣáà pé àbí kẹ́ ẹ.
Ọ̀dà, bí àwọn kan wà ní ẹni bá yẹn rà?
Provision, ẹ ṣáà mọ̀ Milo.
Mílíkì dáadáa.
Ẹ mọ Milo.
Mo mọ Milo, mo mọ mílíkì ọlọ́pẹ, mo mọ Cowbell.
Àwọn ọ̀ǹtà mílíkì ọlọ́pẹ. So tẹ́ bá ti débẹ̀, ẹ kàn ra provision, Milo, milk, gbogbo ẹ bá mi rà. Ṣẹ́rí 15 ringgit, ó máa gbé yín lọ, ó máa gbé yín padà wá. Ẹ tún máa ní change gan nú ẹ. Ṣe ti gbọ́? Ẹ máa wo mítà, ẹ má yẹ kán yàn yín jẹ, ẹ máa máa wo mítà, ẹ máa máa kà á. Ẹ wá fi lè ra Milo, provision.
Ọ̀dà, ṣé ẹ kí n máa lọ nísìnyí àbí kí n dúró kó n fi wálẹ̀ díẹ̀?
Ah, ìsinsìnyí, ẹ jọ̀ọ́, wà very important.
Ọ̀dà, mo dé tán. Ọ̀dà, ẹ dàbọ̀. Ẹ mú wọ. Tí màá fẹ́ nígbẹ́.
You gonna see something, oh, you gonna feel your eyes. Malaysian length and breadth, nooks and crannies. You gonna see.
Mo lè máa bọ̀ sí, ó ti lọ.
Ọmọ Malaysia, Malaysia, ọmọ Malaysia,
Ọmọ Malay.
Comedy táwọn wéré o.
Ọmọ Malaysia.
Ọ̀pọ̀ comedy táwọn wéré.
Àwọn kan sára.
Ẹ̀jẹ̀ sún wọn Malaysia ló wọ́n wà ní wọ́n tún pariwo. By fire by thunder, wọ́n fẹ́ gbórí wọlé. Welcome to Malaysia, bye bye to Nigeria. Ah, ọmọ Malaysia.
Ọmọ Malay.
Ọmọ Malaysia.
Ọmọ Malay.
So tó bá di alẹ́ yìí, a tún jayé ibòmí.
Èmi nìkan ni màá lọ.
Irọ́, irọ́, ẹja sí lóní mẹ́ta bá ṣe ń ṣe tẹ́lẹ̀. Títí ṣé wàá rí àwọn góòdì tí mo ní mo fẹ́ rà fún yín o, ṣé kò tí ì pẹ́ jù lọ́la? Irú ilé ìta ni kò sí wàhálà sẹ́yìn bẹ́ẹ̀ ṣe wà. Kò fẹ́ change bus, èwo ló tún fẹ́ lé o?
For someone to do this to him, man, the person will be so wicked.
Ẹ mọ ìfẹ́ bẹ́ẹ̀.
Gbogbo tẹ́ ẹ kẹ́ ẹ gbogbo ẹ̀ lọ́lọ́run gbọ́, Ọlọ́run sì dá láàrin àmì àti.
Bó lẹ ṣe ṣe báyìí, sẹ́mi pé Yorùbá kan náà nira ni ṣé ẹ rí pé ìlà tó wà lẹ́nu rẹ̀, ìlà Yorùbá ní ẹ̀sìn ń bú.
Yorùbá lẹ́yìn.
Yorùbá ní mí, ẹ̀rọ ajáre.
Ẹ̀wọ̀n ní sórí burúkú bí wọ́n ti máa bú mi nù tí máa ń kọjá lọ báyìí, wọ́n ti máa bú mi nù. Ọlọ́run lórí kẹ wà láàrin wọn.
Ìyá, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú. Kí lórúkọ yín?
Ẹ kíní ni wọ́n jẹ́ bí ọdún.
Bí ọdún. Ẹ ṣe àdúgbò yìí náà lẹ sì ń gbé?
Lágbára ọlọ́ ilé ìyá ibi lọ́dọ̀ wa.
Ìyá, ìyá, ó náìsì báwọn. Ẹ àti mọ́ra àná àti ti kankan ọmọ olúwo ní.
Ọmọ Ìbàdàn ni.
Ẹ?
Ìbàdàn májà májà àti fi sára wájú lẹ́yìn.
Ìbàdàn ní. Ìbàdàn lèmi náà ní bẹ̀rẹ̀ nísàlẹ̀ àfà. Ìbàdàn ní.
Ẹ kẹ̀ mẹ́ta.
Mi ò mọ̀ pé mo lè pàdé ẹ̀yìn tìlú wa o.
Àdúgbò yìí bí ilẹ̀ ilẹ̀ yìí.
Ilé mi rèé, sẹ́rí ilé tẹ̀ ń wò yìí ní ṣe bí ẹlẹ́kẹ̀fà nínú àwọn ilé tí mo ní. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo àwọn ọmọ èmi gbalé fún wọn kọ̀ọ̀kan ni, èmi gangan fúnra mi wá ra ilé méjì tí mò ń dá gbé. Àbọ̀rọ̀ mi ṣe rí nù. Ẹdún náà ṣe ẹni aago bóyá kémi àti yín ká mọ́.
Ẹ mo máa gbọ́ wa, àmọ́ ó ti nígbà tí ọ̀la la mọ̀ èmi ò ló mọ̀.
Sọ̀rọ̀ àlámù aago alálàámù kọ́ láǹsà ní àzìntẹ́ fóònù ń bẹ lọ́ọ́ yín.
Ìmọ̀ pé fóònù lẹ́ ń pè lánàá.
Ẹ ti ẹ̀ já rárá, èèyàn tí ò já ni yín, èèyàn tí ò já Kàsímù. Ẹ já, ẹ kò sí wèrè. Ẹ kí ni mo lè ṣe fún yín o? Kódà ìwọ fún mi láago ọwọ́ rẹ. Ẹ wo fóònù yìí, tọ́sí wọn ń pè é gbà síbẹ̀.
Ẹ kí máa ń ṣáàjì lọ́dọ̀ wa.
Irọ́, àní mo fún yín gangan, ẹ̀yin gangan ní kẹ́ ẹ máa fi jata lọ. Ọlọ́run, Ọlọ́run.
Ẹ sábà fún mi nọ́mbà rẹ̀.
Sẹ́ẹ̀rì ẹ̀dùn rẹ̀ mú wa.
I can shoot.
Sẹ́ẹ̀rì bí fóònù ṣe wà, bẹ́ẹ̀ bá ti fẹ́ pè mí,
Ẹ̀yin mọ́ dára yín láàmú rárá pa pípé sẹ́ni tèmi bá ti fẹ́ bá yín sọ̀rọ̀, èmi ó kàn pé nọ́mbà ọ̀hún lórí aago tèmi. Tẹ́ bá ń gbọ́ tí money, èmi wọ́n ń pè bẹ́ẹ̀, ìyẹn Georgie money Georgiana. Georgiana.
Tábàdé tó bá ní kẹ́ ẹ kú yóò ṣe àjòyìn kú ni.
Àmín, àmín.
Ọ̀rọ̀ bí ẹkùn ìwà òkú ọ̀wọ́n lè labalábá fi ń darí wọ̀gbó.
Ṣé ẹ tún máa ń kọrin ni?
Inú mi máa dùn, mo máa ń kọrin.
Ìyá èyàn ti rí níbi ọpọlọ yín náà tó ó kàn ń sun mí ni.
Ẹ̀sìn inú ọ̀run tí mo ti ń bọ̀ ni.
Èmi ó sáyé.
Wọ́n ní wọ́n ta sí mo rìn ni.
Wọ́n ní ẹ̀wọ́ta iṣẹ́ wa ní sẹ̀.
Mo ti ráyè rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀ kò síbi tí mi lè dé ń bá dùn.
Ẹ̀yà kò sí wàhálà, ẹ ṣe ńlá.
Ẹ ṣe jàre.
Ẹ máa lọ ní.
Ẹ ṣe o.
Ó dà.
Láì.
Ẹ wọ́n kì í.
Ee.
Ọ̀dà.
Ẹ ṣe ìyàwó bọ̀dá mi lọ́rọ́ níṣẹ́. Ẹ ṣe o.
Kò sí wàhálà.
Ẹ ṣe o. Tí mọ́ni jẹ̀jẹ̀ àná. Tí mọ́ni.
Ẹ dà, ẹ dà.
Thunder, mo fẹ́ gbórí wọlé.
Táyé wọ màlẹ́ o, oúnjẹ ayé ọba. Ó wọ màlẹ́ o, oúnjẹ ayé ọba. Táyé wọ màlẹ́ o, oúnjẹ ayé ọba. Ó wọ màlẹ́ o, oúnjẹ ayé ọba.
Méjì tá wíìrè o. You gonna see something, oh, you gonna feel your eyes. Malaysian land and bread, nooks and crannies. You gonna see, you gonna see. Ọmọ Malaysia, Malaysia, ọmọ Malaysia.
Sọ wá tán, mo ní sọ́tàn àbí ọ̀tàn báyìí. Bẹ́ẹ̀ mo wí wí, mo yán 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 yán. Bá a bá ń bẹ́ mọ ẹni sọ̀rọ̀ yọ ọmọ ẹni ọgbọ́n kì í sọmọ nìkan. Kí làá fúnra bọ́pọ̀ àti àwọn làpẹ̀ra wa. Mo sì sọ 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 títí ẹ wo bí ẹ bá ilé ayé yín já. Bẹ́ẹ̀ arín tí mo sì ń sá kiri kékeré mọ́ rẹ̀wọ̀n kẹ́ ẹ mọ́ rẹ̀wọ̀n. Ọlọ́run lọ́jọ́ òní òsì níjọ́ rẹ̀wọ̀n yìí. Lágbára tọlọ́run ẹ ní rẹ̀wọ̀n ibi tí wòlé ó mọ. A sì wá wíńgbà náà sí lọ bẹ̀rẹ̀ sí ní tọ lọ ń tọ lọ ń tọ sórí bí ọba lé ayé ẹ̀já báyìí nìsín.
Abẹ́kẹ́. Láṣẹ owó prison yard wa òun wá nù mí lọ́rọ̀ àbí torí tí n bá understand ọ̀rọ̀ ẹ kí n tó padà sórí ìbéèrè tó béèrè. Oní mò ń tọ́, mò ń tọ́, mò ń tọ́ ní láńgbèjì tọ̀dọ̀ yín àbí dialect ìlú yín, mò ń bẹ́ nìyẹn o.
Ẹ ṣé ọ̀bẹ ni? Kódà ọbẹ̀ kọjá yìí, torí tó ọba bẹ́ kọjá yìí ni o ò lè bára rẹ ń kò tọ̀ wẹ̀.
That's all right. Tí mo fi bára mi lẹ́wọ̀n àbí?
Irọ́, ẹ ti ń ṣẹ̀wọ̀n.
Ṣé wọ́n kí mo ti bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ni?
Bíi ti bò.
Aṣọ tí mo wọ̀ yìí ó jọ ta àwọn sóyìn. Àwọn fashion designer.
Ṣé pé ẹ ti ń ṣẹ̀wọ̀n báyìí?
Ara mi ò ìbẹ̀rẹ̀. Ẹ dúró, ṣe ìgbà tí màá kó lé nọ́mbà, mo gbé nọ́mbà jáde kó lé.
005.
Orí bẹ́ẹ̀.
Èyí ò sì á lè mọ̀ pé ẹ ti ń ṣẹ̀wọ̀n o, àbí bẹ́ẹ̀ ti sọ yìí o. Yìí mọ́.
Ó lè mọ̀.
Ṣé ẹ ti ń sáàfù báyìí?
Olórí burúkú ni ẹ. Ṣé ẹ kó wọ bí ìwà kó wa máa nù mí lọ́rọ̀? Àbí kó dìde kó falẹ̀ mọ́rọ̀ mi bí mo ṣe máa tètè kú lẹ́wọ̀n yìí? Bí mi ò ṣe ní kú sínú ẹ̀wọ̀n tí mo wà yìí, ẹ̀wọ̀n tí mo ti bẹ̀rẹ̀ yìí, I've started service. Bẹ́ẹ̀ ni, youth corper NYSC làwọn ń lò. Prison service lélẹ́yìí, mo ti bẹ̀rẹ̀ already. Wọ́n wá sọ mi ò ṣe ọ̀rọ̀ fẹ́mi bí ṣó yẹ kó wá máa nù mí lọ́rọ̀ àbí kó encourage mi? Kó struggle gan gẹ́gẹ́ bí abiyamọ. Or good wife. Behind every successful man, there must be woman or lady. Ìkọ́nù wọn ni ẹ ò lè struggle.
Àbí mo ti sọ̀rọ̀ ni? Èyí á mọ̀ sọ̀rọ̀ ọdún ẹ̀. Irú struggle wo lọ fẹ́ struggle náà? Mò ń bí ọ lérè ni o. Lẹ́yìn tí mo ti ṣe sẹ́yìn, ayọ̀ ní pọmọ ìyá ká. Ìbáyọ̀ tẹ ẹ̀rọ ló gbé yín débí. Àbí wọ́n sọ fún ọ, owó orí àwọn ọmọ ọlọ́mọ tó ń gbà, àwọn ọmọ orí wọn ló bí ọ. Káyọ̀ bó ṣe ń gbowó lórí wọn, ló ń ṣẹ́tù àwọn ìyá wọn ni, kò ní rí báyìí fún ọ. Ọwọ́ ni lọmọ kí tiẹ̀ ní kí ni kókó ẹ̀ gan pàápàá. Ṣé o wúlò fún mi ni? Ẹ bá wúlò fún yàn lèyàn máa ń sọ́ọ̀gù. Mo sì ti á sọ́ọ̀gù ọmọ rẹ̀ n kò sí rẹ́wọ̀n kò sí ní tí mo fẹ́ ṣe sí. Ṣé mo jèrè ẹ rí ni?
Abẹ́kẹ́, o jèrè mi rí.
Mo jèrè ẹ rí lẹ́yìn àwọn tí mo bí fún ọ.
Ní 1 o'clock lóru, ó jèrè mi. Ó jèrè mi níbi 12 o'clock, níbi 2, 3 lóru lórí bẹ́ẹ̀dì.
Ṣé èyàn wá ní jíjèrè èèyàn balamba gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n sẹ́yìn nìkan wá ní kẹ́ni?
Ok, kò sí wàhálà, mi ò bẹ́ argue. You are a lady, you are a female, I'm a male. Ebi ń pa mí, irú oúnjẹ ò lè gbé wá?
Àtẹnu rèé o, Ọlọ́run, ọ̀kẹ̀dẹ̀ tó fẹ́ jẹun kẹ̀dẹ̀kẹ̀.
Ó gbọ́dọ̀ sọ fún mi pé òògùn oúnjẹ wá. It was true pé mo wọ̀n ẹ ní last time gbà tó gbé búrẹ́dì wá. Mo ní mi ò use mọ́ búrẹ́dì.
Wàá fi lè fẹ́ lọ disturb kidney mi. Mo dẹ̀ sọ fún ẹ pé tó bá fẹ́ wá bí ẹ̀bà ni kó gbé wá tàbámàlà kó dẹ̀ ṣe gbúre ọlọ́bọ̀rọ̀. That's what I used to. Kí wá lóde tó fi ń bá mi sọ òṣì ọ̀rọ̀ ìpè ó gbóúnjẹ wá kọ́ yẹn.
Ọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣé o ṣiṣẹ́ owó sí ń lọ ni tó yẹ bọ́ gbóúnjẹ wá?
Ó dà dúró ná. Kí ló wàá wò mí fún ní prison kó wàá wò mí fún lẹ́wọ̀n nígbà tó mọ̀ pé òní gbóúnjẹ dání?
Mo á fara mọ́ ọ ni. Kí la wà fúnra wa fún?
Ọ́fíìsà Wáìdì, ìyàwó mi ni wàá wò mí ó dẹ̀ ló máa fara mọ́ mi bí ọjọ́ 3. Ẹ máa fún láṣọ ẹlẹ́wọ̀n tí obìnrin. Ẹ má yẹ kí nọ́mbà ẹ̀ jìnnà sí tọ̀dọ̀ mi o. Ó ní wàá fara mọ́ mi ìyàwó mi.
Ìbá Ọmọ rìn ní Pọ́ọ̀lù wí o.
Tó kó lè bá mi ṣe Òun lọ ni Abẹ́kẹ́ dúró. Ẹ bọ́ ló fẹ́ fara mọ́ mi ní ẹ̀wọ̀n ni. Bastard one.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia. Malaysia.
Ọmọ Malé.
Kọ́mẹ́dì tán wí rèé o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú fàájì.
Fàájì ni jàre.
Sẹ́rí ẹ bá wọn bí yóò ti mọ̀ pé gbogbo ayé lẹ jẹ ní.
Báwa ṣe ń ṣe lọ́dọ̀ bá bínú.
Àmì náà tẹ̀ ẹ́ kì í. Asáǹjìyà nílùú wa ni pẹ̀lú gbogbo ní tá a máa kọ lóko wa tá a máa sọ pé ajáyé lóko bí àwa ìjòyè ní, ajáyé lóko bí àwọn ìjòyè ní, orí ọ̀kẹ́rẹ́ orí àparò tèrè lórí yá tèrè lọ́rùn ajáyé lóko bí àwọn ìjòyè. Gàmbàrí wa ń jẹ ìyà gidi.
Nísìnyí ó ti di à ń jayé nílùú èbó bí àwọn ọlọ́lá ni.
Àní àkànforí ìdúrà wa nù ni gbogbo la ti ń jayé lóko, à ń jẹ gidi ìyà burúkú yà. Sẹ́ẹ̀rí ayé tẹ̀ ń jẹ́ Malaysia yìí, ẹ má jẹ́ ń tàn yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ìbò ní mo ti láyé bẹ́ẹ̀ yẹn. Ọ̀dọ́ yìí lọ́lọ́ darí ayé sí, ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ni ìjọba dé
Ẹ bá a balẹ̀, wọ́n ti fẹ́ bá yín kó mú wa.
Ẹ wo, ẹ má bínú, mo fẹ́ sọ kankan. Ẹ dákun kẹ́ mọ̀ pé mo sọ̀rọ̀ jù sóyè yìí. Ẹ ṣe rí irú àwọn mọ́mì tí a ń tẹ ó ti yé yìí. Èmi ò fẹ́ rí iṣẹ́ kan dàbí alára tí a ń ṣe ní ọwọ́ ẹ̀yìn. Ẹ bá yẹn wọ́n jókòó káwọn náà sì ní ẹsẹ̀ tí máa ro wọ́n.
You punish.
Bó lẹ ṣe máa wọra yín lójú ọmọ kékeré tẹ kó láàánú báyìí. Ṣé tẹ bá wá bínú ni? Ọlá pé mo kó yín jẹ ni o. Nígbà tí eléyìí ti wọ nínú ọkọ̀ tí ò ní mo àánú yín ṣe mí. Tí ẹ bá ṣe mi tí mo mú yín mọ́ra, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe dáadáa kiri nínú ìlú nù? Ìfẹ́ bẹ́ẹ̀ o. Ìfẹ́ bẹ́ẹ̀ o.
Ẹ má bínú.
Ọlá pé èdè tẹ́ ń sọ lẹ́nu ni mo kó jẹ o. Àti ọsán ọsán tí mo rí lẹ́nu yín.
Sẹ́rí ẹ mọ̀ pé ilé wà nù bí ibi náà wà nù rè. Níjọ́ tí Ọlọ́run ni wọ́n fi mí sí ẹ̀yẹ lóòótọ́ fẹ́ dùn mí díẹ̀. Àmọ́ tí wọ́n bá fi mí sí ẹ̀yẹ yìí ní mọ́ mi. Àyè mọ́ra wa ṣe abẹ́. Sẹ́rí ìyàwó ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ sẹ́wọ̀n bá ba olórí burúkú ayé àtọ̀ nǹkan dídì gbà tiẹ̀ ni. Ní ìpín láti ilé gan ni ti gbà tiẹ̀ kí n tó débi. Nígbà tí mo tó wá débi, ìtún wá gbà tiẹ̀.
Ìyá.
Tó ti yé kọ́ láìpẹ́ mi kọ́ bọ̀. Tí má ṣe nǹkan báyìí, mo máa ṣe o, ìmọ̀ ṣe o, yóò bù mí sáré. Ọlọ́run agbọ́dọ̀ ṣe wá ní kí n pàdé yìí, mo mọ̀ pé mo ti pàdé ìdùnnú ní Malaysia yìí.
Ọlọ́run sẹ́rí tá a wà yìí, operation jà fúnra ẹ̀ mọ́sọ̀ gbangba ńlá wa o ní má lè tá a wà yìí. Àìlọlé ara wa yìí tẹsẹ̀ bọ́lé káàkiri ibi tí àjọ wà yìí. Òun ló ṣe ilé mi kẹjọ ẹ̀kọ́ kan lèmi kàn máa wá ṣe fàájì ní àyìn. Ilé ìyá pàmbì sẹ́rí bẹ́ẹ̀ tí wàá mọ̀ mí yẹn ti mọ̀ yàn. Ọlọ́run mi ò fi ń gbéraga ni. Ṣé ẹ mọ̀ ẹ tán pè ní mọ́nì?
Mọ́nì.
Tẹ bá ń gbọ́ tí mọ́nì.
Tí mọ́nì. Ẹ mọ́nì.
Èmi mo jẹ́ bá.
Irọ́ ni.
Ọlọ́run.
Owó kò dára owó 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 ẹ̀yin lẹ ẹ̀yin ní ẹ̀yin pè ní tí mọ́nì.
Ní ìgbéraga ni.
Abájọ abájọ.
Owó ọ̀pọ̀. Ṣé ti gbọ́ jọ̀jì rí?
Mo kú. Mo kú, mo faint.
Jọ̀jì. Jọ̀jì gbogbo ilé.
Èèyàn ẹ dákun. Èmi rò pé èèyàn méjì ni wọ́n pè ní tí mọ́nì àti jọ̀jì. Àtẹ̀yìn kan náà lẹ́jọ́ ní.
Ọmọ kékeré olówó, èmi náà mò ń jẹ́ bẹ́ẹ̀.
Wàláì, wọ́n ti sọ fún mi láti lé pé babaláyé méjì tí ń gbé lu ìlú tí ń gbé Malaysia yìí, àwọn méjì péré.
Tẹ́ bá ń gbọ́ sínétọ̀.
Orí mi dàrú.
Lọ́nà.
Orí mi dàrú. Ẹ̀yin lẹ tún jẹ́ sínétọ̀.
Ọlọ́run sẹ́nétọ̀.
Ọ̀tán ọ̀tán nù mí pàpàtà. Ọ̀tán nù mí pàpàtà.
Tẹ́ ẹ mọ̀ bóńkì.
Òbó.
Òbóǹkì.
Èmi náà mo jẹ́ bẹ́ẹ̀, Bóńkì.
Ẹ mọ̀ ní jókòó burúkú. Ṣé òbóǹkì tẹ ẹ mọ̀ pé ẹni tẹ́ bá ń pè ní òbóǹkì, ìyẹn tó bá kúrú tó tún sanra tó níkùn ní ẹ ń pè ní òbóǹkì.
Bígì náà wà bẹ́ẹ̀, mo jẹ́ bẹ́ẹ̀. Bígì kì í ṣe Big Daddy o, eléyìí ti kú. Bígì ayé ọlọ́run èèyàn ebi.
Ebi.
Ebi. Ebi.
Ṣé ẹ mọ̀ mi àyìnlé lè mi jẹ́ èmi ní tọ̀dọ̀ yìí?
Ẹ wá ní gbogbo ẹ sí àwọn ọmọ àjọ aráàfin kọ̀ọ̀kan ní gbogbo ọkọ̀ ẹ̀yìn.
Mo rí rí mo ti ń wà fún nọ́mbà tó kọ́ ọ wọ́n kó ṣe tó bá jó kọ èèyàn tí èèyàn bá fẹ́ mọ̀ pé èèyàn máa yọ ń bẹ̀. Ẹ wo ìyá yín, lágbára Ọlọ́run ẹ ní sọ́kùnmọ́ lọ́wọ́.
Àmì, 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 àmì.
Mo ò ní fòkùn yín kó lu Malaysia yìí.
Ẹ fọkàn balẹ̀, ẹ mú nǹkan, ẹ mú nǹkan.
Ẹ ṣe o.
Sẹ́rí ìlà ìkẹyìn yóò lọ kẹ́ tó kú lọ́dọ̀ wa ní àyè.
Ẹ má parí.
Yóò lọ.
Ẹ má parí, mo ń lò ní.
Yóò parẹ́ ni.
Ọlọ́run ní parí ayé rẹ̀, mo ń lò ní.
Ìní fọṣẹ dúdú ẹ̀ ní fi kankan ṣe yóò owó ní ìfi parẹ́.
Wà láìpẹ́ láàdé yóò sá.
Ó sì wúlò fún yín. Ẹ kò sí wàhálà, ẹ máa jẹ làlọ́ tí yín. Ilé lẹwà sẹ́ni bí tẹ́ dé yìí tí a bá ṣe tán nísìn. Ẹni tó wà lẹ́yìn mi, èyí ò wọlé, èyí jáde, èyí bomi ara, èyí náà wà wọlé bẹ́ẹ̀ fún yín wákàtí 3 gbáko.
Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ń yẹ̀ pọn ara wọn ní Malaysia yìí.
Tẹ́lá àwọn tó dúró yìí náà, ẹ tún wọlé sọ́dọ̀ wọn náà, ẹ tún jáde, èmi náà tún wọlé.
Ẹ tún tó ẹ tó ẹ èmi yóò tún wá jáde ní tún wá tún sí ta tututu tó tẹ̀ ẹ́ tẹ̀ ń.
Ẹ Bẹ́ẹ̀ fún yín wákàtí 3 gbáko. Ṣé tẹ́ bá ti ṣe lè tán, á wà lọ́jà yé tí odò. Ń gbẹ̀yìn létí odò, ẹ ra àwọn òyìnbó tó pọ̀ lọ sẹ́ni bẹ́ẹ̀ ṣe mọ̀ bí ẹ ti mọ̀ yẹn o.
Sẹ́rí ẹ mórí tẹ́lẹ̀ sí fún mi tó ti yé yín, mo fẹ́ kẹ́ ẹ kárí ní àgọ́.
Àgbo àbí along?
Kí ni wọ́n déyàn ńlá.
Kárí along ni.
Sálọ́ọ̀gì dáadáa kó lọ.
Irú èkó wo ni wo lẹ sọ? Àwọn tá a kàwé rárá gan gbàgbà ti dé àyà ti já gan. Ẹ gbọ́ àwọn ọmọ ìbò yóò gbọ́dọ̀ gbọ́ gbogbo tẹ́ ẹ sọ ni. Ẹ̀fọ̀kànbalẹ̀ ń kárí ìyá lọ.
Ẹ ṣe gan.
Ẹ dá
Ọjọ́ pé mo ti fẹ́ máa lọ.
Lọ́ọ̀bù.
Kò tiẹ̀ sí nǹkan kan, mo ti ń kánjú.
Kí ló dé?
Kíní ìtẹ́lẹ́nu tuẹ̀tuẹ̀ ní.
Òròǹbó ní ọ́fíìsì. Ẹ mú kí níjà rí bó lẹ ti bójú jẹ́ bá bí ẹ tó fẹ́ sunkún. Tó bá ti jẹ́ pé ẹ̀lẹ́ agbára yóò fi ẹ lè délé. Ìbò lẹ ṣe ṣe bí ọmọ kálíkà báyìí.
Kò sí wàhálà. Tí mo tiẹ̀ tó ń rò ní pé ìyàwó ọ̀dà òtún máa wá gbà.
Ìyàwó bọ̀dá wèrè wọ ẹ fara burúkú balẹ̀ ṣe máa jíjà rí. Ẹ wo, ẹ lọ máa sọrí fún wọn. Tí a bá ṣe tán nísìnyí, owó rẹ̀ ẹ lè mú séjì díẹ̀ sàpò. Ẹ lè fẹ́ ra ẹ gbà. Ẹ mú wọn lọ, ẹ mú wọn lọ síbẹ̀ ká lọ sọrí fún wọn. Wọ́n sọrí fún yín, wọ́n ṣèrù fún yín.
Owó lẹ kó fún mi.
Ẹ kí ló dé?
Ẹ bá Ẹ mọ̀ kó owó fún mi, ẹ gbà.
Ọ̀dà ẹ gbà owó, ẹ gbowó lọ́wọ́.
Ẹ wọ́n jẹ́ wọ́n gbà.
Àìwé náà bẹ́ẹ̀ dé bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kó lọ́wọ́. Ẹ jẹ́ kó lọ́wọ́.
Ẹ mú ọ lọ kí wọ́n lọ sórí fún wọn.
Ọjà. Ọjà.
Ẹ mú ọ lọ sórí fún wọn. Ẹ fọwọ́ tún gbogbo ẹ̀yìn wọn ṣe kótó.
Ayé mi, ìyàwó ọ̀dọ́ gbọ́dọ̀ ká mọ́ mi.
Ẹ lọ dá sí ìjà.
Ọjà. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n lọ bá bẹ̀rẹ̀ nílé ẹjọ́ ẹ bá fẹ́ kọ́kọ́ fẹ́ nínú wa. Ẹ̀gbọ́n.
You gonna see something, oh, you gonna feel your eyes. Malaysia length and breadth, nooks and crannies. You gonna see, gonna see. Ọmọ Malaysia, Malaysia, ọmọ Malaysia,
Ọmọ Malé.
Comedy táwọn wéré o.
Ọmọ Malaysia.
Ọ̀pọ̀ comedy táwọn wéré o.
Àwòkọ́ sára.
Ẹ̀jẹ̀ sówó Malaysia lówó wà ní wọ́n tún pariwo. By fire by thunder, mo fẹ́ gbórí wọlé. Welcome to Malaysia, bye bye to Nigeria. Ah, ọmọ Malaysia,
Ọmọ Malé.
Ọmọ Malaysia,
Ọmọ Malé.
Comedy táwọn wéré o.
Ọmọ Malaysia.
Comedy táwọn wéré o.
Àwòkọ́ sára.
Ọmọ Malaysia,
Ọmọ Malé.
Ọmọ Malaysia,
Ọmọ Malé.
Comedy táwọn wéré o.
Ọmọ Malaysia.
Comedy táwọn wéré o.
Àwòkọ́ sára.
Àfi kẹ́ má jẹ́ nǹkan látàtẹ́ bá wo sinimá yìí. Ọmọ Malaysia, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o. Eré ti yá
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wéré.
Dánú ìráyè wèrè nísìn, à ń ṣe fàájì pẹ̀lú àwọn tí a lọ. Ẹ mò ń káwọn tèmi sáyé, ẹ pè mí padà.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wéré o.
Ọmọ Malaysia.
Àwàdà tán wéré.
Àwọn kan sára.
Ọmọ Malaysia. Ọmọ Malaysia o.
Ọmọ Malé.
Comedy tán wéré o.
Ọmọ Malaysia.
Comedy tán wéré o.
Àwọn kan sára.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wéré o.
Ọmọ Malaysia.
Comedy tán wéré o.
Àwọn kan sára.
You gonna see something, oh, you gonna feel your eyes. Malaysia length and breadth, nooks and crannies. You gonna see, gonna see. Ọmọ Malaysia, Malaysia, ọmọ Malaysia,
Ọmọ Malé.
Comedy tán wéré o.
Ọmọ Malaysia.
Comedy tán wéré o.
Àwọn kan sára.
Ẹ̀jẹ̀ sówó Malaysia lówó wà ní wọ́n tún pariwo. By fire by thunder, mo fẹ́ gbórí wọlé. Welcome to Malaysia, bye bye to Nigeria. Ah, ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wéré o.
Ọmọ Malaysia.
Comedy tán wéré o.
Àwọn kan sára.
Jayé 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 jù, ṣé wọn kì í ṣiṣẹ́ níbẹ̀ nìkan tó rówó ṣàyè? Mo wí pé ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wéré o.
Ọmọ Malaysia.
Comedy tán wéré o.
Àwọn kan sára.
Àfi kẹ́ má jẹ́ nǹkan látàtẹ̀ bá wo sinimá yìí. Ọmọ Malaysia.
Bíbí, ìyà jẹ mí.
Àní kí ló ní Bíọ́dún ṣe? Nǹkan tí Bíọ́dún ṣe ni mo fẹ́ kó sọ fún mi. Nǹkan tí Bíọ́dún ṣe ọgọ́ ni mo fẹ́ gbọ́.
Bíọ́dún wá yọjú wò mí ní balùwẹ̀ nígbà tí mò ń wẹ̀.
Bíọ́dún yọjú ẹ̀ bedroom?
I'm telling you.
Gbogbo ọjọ́ kankan tó ń ṣe ní Nàìjíríà tí wọ́n fi mú wá sí Malaysia, so kò tí stop gbogbo bullshit yẹn.
Ìyẹn tún wá kọ̀ ọ́. Bíọ́dún ṣe ló máa ń kọ́bọ̀ ìjẹ gbogbo ìgbà.
Why tó ṣe wá sọ fún mi?
Bíbí, bíbí.
Èmi ni mo ṣe é, má bínú sí.
Ìgbà mi ò máa lọ jí owó mi nínú bag.
Ó jí owó ẹ, ó ṣe gbogbo nǹkan báyìí, ò lè sọ fún mi. Why tó cover ẹ̀ mẹ́?
Every time ó máa ń jalè, ó máa ń jalè, mo kàn kí n sọ fún ẹ ní.
Jesus is Lord. Ibo ló wà sí?
Ìgbà tí mo fẹ́ pọlọ́pàá, ó ti sá lọ.
Bíọ́dún sá lọ. Good. Máa pe àbá bá ń sìn. Àbá ebi tó wà yẹn, ó máa gbàgbẹ́ ní Nàìjíríà ni. Kò sí ọkọ tí màmí lè bá mi sọ. Kò sí anything, kò sí anything ó máa gbàgbẹ́ lọ ni. Má bínú, má jà.
Ìyà jẹ mí.
Má bínú, má bínú, má bínú, má jà. Má bínú, gbà pé mi ni mo ṣe ẹ́. Èmi gangan ni, èmi mo fi ẹ̀gbín ẹ, má bínú. Tí ìbámu Bíọ́dún wá kúrú kọ báyọ̀ ìṣẹ̀lẹ̀.
Mo fẹ́ kí àwọn ọmọ ọmọ kọ́rọ̀ wa máa filter ọ̀rọ̀ tá à ń sọ lọ́nu ọkọ̀ yẹn, mo fẹ́ kó o round it up.
Kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀ mọ́, ìbí mi àti yín ti sọ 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 láti ìgbà tẹ́ tí wàá gbé mi ní airport tá a sọ débí. Ṣé rí tèmi kan rí ní kókó ibẹ̀ ni pé ìyàwó ẹ̀gbọ́n mi ṣe ìyàwó.
Kò ń ṣe ìyàwó.
Kì í ṣe ìyàwó. Tẹ́ bá mọ tó fojú mi rí Malaysia ní lọ lọ́ọ̀kan o. Àmọ́ pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run àti àtìlẹyìn àwọn èèyàn, nítorí pé àtiṣẹ́ bọ́ àtiṣe ògùn bàbá ti wáyé páàrí láàrí só ti yé yín nìsín.
Ọlọ́run dúró tì mí lọ́hùn, mo rà láàánú. Àbí èmi náà kọ́ yìí, wọ́n ká ní tiwọn, Ọlọ́run wá tẹ́rọ̀gì fún mi. Ọlọ́run ti dá wa láre.
Ẹ wo, má jẹ́ ń tẹ́ jẹ dáadáa táwọn tí wọ́n bí wa ti ṣe ńlá ń jèrè ẹ̀. Ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ ni o, wàá jẹ́ pẹ́.
Wọn ò tí ì rí kankan, èmi tí mo ṣe.
Ó yẹ jẹ́ ká wọlé.
Èmi náà mà lè yí o, èmi mà lè yí o, tí mò ń forí rọ kí n lè là, èmi mà èmi sáré pé kó lè dá.
Ó ti Lásìkò lè sọ gbòòyẹ o, ó sọ fún òun gbádùn ẹ fún
Àwa náà mà lè yí o, àwa mà lè yí o.
Wọnúlé, wọnúlé.
Táwọn forí rọ pé ká lè là.
Ẹ gbà mí, ẹ mọ̀jà jójó kú mi. Ẹ mọ̀ pé táyé nìkan ṣoṣo náà ni, ojú kan ẹ̀pọ̀ ojú kéré ni. N ò lè jẹun, n ò lè mu, n ò lè sùn, n ò lè wó lórí ọmọ mi. Ẹni tó wá mú ọmọ mi tó mú rè kó, n ò fojú kan débi tí n ò fojú kan ọmọ. Ẹ mọ̀jọ ọmọ mi ó rà rìn rà.
Ìyá wa, ẹ fọkàn balẹ̀, gbogbo ń tẹ̀ ń sọ pátá ó yé mi náà. Nítòótọ́, ọ̀pá tẹ́rẹ́ nìdíwọ̀n òkú, wàlámi nìdíwọ̀n ọkọ̀, ọmọ ẹni lòrìṣà fi ṣèdíwọ̀n ẹni. Ṣùgbọ́n àwọn ní ní sọgbè ògbè ní sowó adéwáfọlọ́fin yóò fi ṣe ètò ṣòro fún fáṣe. Gbogbo ń tọ́ bá ti le, tọ́wọ́ bá ti tẹ̀yẹ̀rẹ̀ òṣò, tọ́ bá tọpọ́n àyájọ́ yóò dẹ̀rọ̀ ni. Ẹ rọ̀ mọ́ yín. Nígbà tí ẹ ti lè sọ pé lọ́dọ̀ bàbá mi ilẹ̀ bí sí, bàbá mi lọ́gbẹ̀bí ẹ̀. Mo sì mọ sáré ibi tí bàbá mi máa rí gbogbo bí ọmọ tí wọn bá gbẹ̀bí sí. Dandan ni kó dé. Ilé koko ń tagbé yóò dé ni ní wàrà ṣe sàǹgbà tá a bá ẹ rí jọ́ mẹ́ta.
Ẹ ń tàn mí ni, ọjọ́ mẹ́ta pẹ́ jù.
Jọ́ mẹ́ta.
Ó jìnnà.
Ó jìnnà mọ́mọ́.
Ẹ gbà mí, ẹ má jẹ́ n kú àtànà, ọjọ́ mẹ́ta pẹ́.
Àtànà mà ná ọ̀tá tòní mú ni, àtòní mú ni ọ̀tá ti jẹta mọ́ jẹta, ọmọ yín ó dé. Lágbára lọ́wọ́ Elédùà.
Àti ó ń bẹ lálàáfíà sí nǹkan kan mú?
Àlàáfíà ló wà. Ṣé ẹ rí àìsùn tá a máa ṣe tọ́jà àìsùn wúre wọn? Arígedegbe pé náà gbádùn ló wà. Tí ń sọba, tí ń sọ̀sùn.
Èyí ò táyé lolú èjì rẹ̀.
Bẹ́ẹ̀ mo wí fún yín ìyá wa.
Ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, táyé dájú, táyé lolú dájú, kò tiẹ̀ sì ro tìṣẹ́ tí ìyá tí mo jẹ lórí ìhun. Ó dájú mi pọ̀, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Táyé lolú mọ̀ dájú o.
Ẹ ọmọ tí ń bẹ lẹ́yìn odi, Ọlọ́run rọ̀ wá fún, Ọlọ́run rọ̀ wá fún ọ ni. Ọmọ ẹ̀yìn odi yìí sọmọ yóò dé.
Kélédùwà ó sọ tèmi dọ́mọ ni.
Àmín.
Kélédùwà ó sọ dọ́mọ ni. Ẹ wá wò ó, ṣé kìí ṣe pé ẹ̀kan fọkàn mi balẹ̀ lórí irọ́, sì ṣe pé ń tàn mí jẹ? Kọ́mọ̀ sí pé ẹ̀kan fọkàn mi balẹ̀ torí pé ọmọ ẹni kò ìsojú gbọ́ ọmọ ẹni nù. Ẹ dákun, ẹ gbà mí, ẹ jẹ́ mọ tí mò ń ṣe, ẹ jẹ́ mọ tí ń ṣe mí.
Kankan ni tọkàn wàrà ń tọ̀gàn. Kódékódé làátàkù tó dandan ni ọmọ yín ó dé.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia. Malaysia.
Ọmọ Malé.
Kọ́mẹ́dì táwọn wíìrè o.
Ọmọ Malaysia.
Kọ́mẹ́dì táwọn wíìrè o.
Àwọn kan sára.
You gonna see something, you gonna feel your eyes. Malaysia land and bread, nooks and crannies. You gonna see.
Àwọn ọmọ wèrè tèmi ti lọ dúró lèmi láyé mi o. Wọ́n sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. Àbúrò mi ti sọ. Tí mo wá ṣeré. Bàbá wèrè ní ẹ ṣàyẹ̀wò ọmọ ilẹ̀ yìí. Yéé! Kí ló lọ ṣe ẹ̀rọ? Àbájọ! Bọ́ọ̀ yẹn burú ni. Àbúrò mi burú lásán ni mo kọ́ àbúrò mi lè ṣe òkòkò tó sọ yẹn. Mi fẹ́ bẹ́ẹ̀ ájú ọ̀fọ́ àgùkọ̀ aṣẹ́gun ọ̀fọ́ máa ṣe eléyìí. Bẹ́ẹ̀ bí gbà tó ní tó bá pé 2 minutes síbẹ̀ yẹn, màá fọ́ glass mọ́tò ẹ̀ nígbà pé sọ pé hey, wọ́n lẹ́nu mọ́tò yẹn. Mo ní kó bọ́ orí ẹ̀ níta. Wọlé wọlé, ta ló kọ́ ẹ? Ayé mi o. Wọlé wọlé. Oya. Kọ́ tó bá tó ẹ sọ́kọ̀ bọ́ wà wèrè. Kọ́ tó bá ẹ bá wèrè ẹ.
Tó ibi awíládé ìyá wa o, ojúpọ̀nà ibi tí a sin ibi ọmọ yín sí. Bẹ́ẹ̀ ni, níjọ́ bàbá ọ̀ká kú ọ̀ká jogún oró,
Níjọ́ ọba béèrè kú, èrè jogún ọ̀hún, ọ̀pọ̀lọ́ jogún òun bàjẹ́ lẹ́ńkẹ́. Bàbá èkó kú, èkó rí nǹkan kan jẹ, èkó wá kárí wọnú. Ó pe bàbá rẹ̀ lóde ọ̀run. Bàbá ẹni ní bí ni, ìyá ẹni ní bí ni, ọ̀nà ní mọ̀tọ̀ ni mo fi wọ̀lú. Wọn èkúrọ̀ mẹ́tẹ̀ẹ̀ta mọ́ ni o. Bàbá mi, oyè àmọ̀lé ìbà rẹ o. Iṣẹ́ rẹ àṣekù ni mo wá ṣe yìí o. Èkúkú iṣu èéhùn bẹ́ẹ̀ o. Aṣọ òkóòdẹ kì í hòrìṣà. Gbogbo tí n bá ṣe lónìí ò gbọ́dọ̀ hun mí o. Ẹ rọ̀ wá o, ẹ̀yin tó láyé ẹ wá gbóhùn mi ṣàṣẹ o. Ọlọmọjọbí, okùn ààyè, àgbàdúdú bọ̀rọ̀gì, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ rọ̀ wá, lẹ̀ jẹ́ kí ibi ọmọ rọ̀ wá o. Nítorí pé ọ̀sẹ̀ bí àpòníwà adífá fún ibi, ibi ń tọ̀run bọ̀ ayé. Ọ̀sẹ̀ bí àpòníwà adífá fún ire, ire ń tọ̀run bọ̀ ayé. Níjọ́ àbádáyé ni wọ́n bíbí mọ́ wa, àwa àtìrẹ làájọ́ tọ̀run bọ̀. Táyé lolú èjì rẹ̀ rọ̀ wá o. Táyé lolú èjì rẹ̀ o. Rọ̀ wá o. Ọ̀gẹ́rẹ́rẹ́ làgbẹ́ sùn tọkọ rẹ̀ lọ́rùn. Ńgbà bá ṣe wúrẹ́, ńjọ́ ewúrẹ́ bá já orí ìṣó rẹ̀ ní lọ. Ńjọ́ àgùntàn bá já orí ìṣó rẹ̀ ní lọ. Tìmọ́lá lámà gámọ̀ tí ọrẹ́rẹ́ làásìkú èké. Táyé lolú èjì rẹ̀ o. Ẹ̀kẹta ni o. Torí mọ́tìlétí mọ́rí, tìmọ́nìwọ àgbò mágbò tí ọrẹ́rẹ́ làásìkú èké. Ìyá wa, kí mo tún rókọ yín lẹ́ẹ̀kan sí.
Àríkẹ́, Àríkẹ́.
Tó ajá ò ní gbókéyìn rẹ̀ ọyọ, àgbò sì ní kàkíròwò ọ̀rọ̀ rẹ̀ ọ̀já dànù. Táyé lolú èjì rẹ̀ o. Ilé kókó ń tagbé o, ìràwé ò ní dájọ́ ọlẹ̀ kó sókè. Dandan ni kó o dé o, kó ọ̀rọ̀ wá o. Tí a bá fọṣẹ wẹ̀ ọ́, dandan ni tí mò ń sọ yìí kó ṣe mọ́ ọ la. Tó o bá fi kẹ̀ǹkẹ̀ wẹ̀, dandan ni kó kàn ọ́ la o. Ọṣẹ ló ní kó ṣẹ, oṣù ló ní kó mọ́ sùnà. Níjọ́ tóbìnrin bá fojú kàlejò rẹ̀, aṣọ ní dá fún un. Fó fó fó. Ẹ̀kú àmójúbà. Ó ti dé.
Ó ti dé. Inú mi ó dùn, wọ́n yìn mí láwo.
Àló ti dé.
Ó ti dé.
Àbí tó bá ṣe pé bàbá mi kó bí. Tó bá ṣe pé bàbá mi ló bí mi ń wò ṣe.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia. Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wíre o.
Jọ̀jì, kí wàá dé gbogbo síbí èyí ó tiẹ̀ sọ fún yàn láti ọ̀hún pé à mò ń bọ̀ nílé ìjọba yìí o, ò pè mí, ọ̀ràn yàn sí mi, ọkàn déédéé dé airport òun pè mí ní pé pàjáwìrì, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni.
Comedy tán wíre
Wọ́n wọ̀ rí sórí ẹni tó ń wo yìí, ìyàwó àfẹ́sọ́nà mi.
Ẹ̀rọ aṣẹ́ wa.
Ẹ rọra sà.
Ẹ kú tọ́jú wa o.
Ṣé dáadáa lẹ dé?
Adúpẹ́, adúpẹ́.
Ṣé dẹ̀ mú nǹkan bọ̀ wá fún wa?
Ah, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, á mú nǹkan bọ̀. Ẹ kí ló kọ yín?
Mercy lorúkọ mi.
Mercy, àánú nù.
Àánú Olúwa pọ̀. Yorùbá díẹ̀, Ìgbò díẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni ó dára. Ó kọ́ pọ̀ lọ́dọ̀ tiwa náà, èmi ń jọ̀jì.
Ee, Jọ̀jì.
Mo tún jẹ́ tí mọ́ni.
Kò sí wàhálà.
Àwọn ẹlẹ́gbọ̀n ńkọ́?
Wọ́n wà, wọ́n wà.
Gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ wà lálàáfíà.
Mo rí i pé wọ́n ń tọ́jú yín dáadáa.
Ó ti ẹlẹ́gbọ́n kan tí ò lè fi ṣeré. Yóò ń ta fíìmù ní Ìdúmọ̀tà ni. Àwọn tí wọ́n máa ta Yorùbá fíìmù. Kò lè fi ṣeré.
Mo ti rí lára wọn. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Sórí ọ̀rẹ́ mi, Abe, ní gbogbo ìjẹta, a sì ń ṣe fàájì káàkiri, tá à ń gbá klọ́ọ̀bù, tá à ń gbá tún gbá kiri ní Malaysia. Sórí bí mo ṣe sùn níjẹta mọ́jú àná báyìí, nǹkan kan dàrú bíríbírí, kò tiẹ̀ yé mi. Bí mo ṣe dàrú nù pé ah, mo gbọ́dọ̀ délùú padà, mo gbọ́dọ̀ délùú kí n lọ fojú káwọn òbí mi lóko. Ọkàn mi ó ń fà wọ́n pé dandan mo gbọ́dọ̀ tẹkọ̀ létí mo ṣe ń bọ̀ nù. Ìmú nǹkan kan lẹ́yìn páálí, mo sì mọ́ bá ń ṣe tíkẹ́ẹ̀tì oní àlọ́ lásán pé kódà yín rò pé mo fẹ́ padà síbẹ̀ mọ́. Bí mo ṣe wá dé tí ó sẹ́ni tí ó gbé mi ló jẹ́ kí n mọ sáré pé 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 nígbà mo sì dúró ní airport títí bí wọ́n náà ṣe dé nù.
O dé láti Malaysia, o dé sí ìgboro, o tún lò ń lọ ìgbé abúlé.
Wo tí mò ń ronú jàre, tí mò ń ronú.
Tó bá ní dandan dandan pé o sáfẹ́ lọ abúlé ni, kò sí tó ṣòro ńbẹ̀ láti lè máa sá fún àwọn ọkọ̀ lọ́tún ọkọ̀ lósì.
Ó gbé mi lọ.
Àmọ́ ń gbọ́ kankan fún ọ́nà àwọn ọkọ̀ mi. Àbí àgbọ̀ kankan fún ọ, ọmọ fi ṣèyí ń fẹyẹ, ọmọ fi yín sẹsẹ rìn. Ó ti gbà mí ń gbòjò èmi náà, ó di dandan kí n gbà ọ nígbẹ̀rún.
Ẹ ṣé sà, ẹ ṣé àdúpẹ́, Olúwa máa wà pẹ̀lú ẹ̀yin náà.
Elédùà ní ká dúpẹ́ fún jàre. Sórí oore pọ̀ lọ́sùá, ṣùgbọ́n lójú èèyàn tó lè ṣe. Sórí àwọn tí bá wá ń ṣe náà ká mọ̀ fẹ̀mí ìmoore hàn sí wọn.
Ẹ mọ̀ lẹ́la yóò gba gbogbo lọ́gbà lágbára lágbára ní ọ nígbà tó ti nírú èmi ní Nàìjíríà yìí. Alágbára ní ọ. Ìwọ alágbára màlẹ́, Èmi alágbára Naija.
Sórí tá a bá ṣe tán nísìn tó mọ̀, a tún ti délùú padà, ìlú Rọgẹdí àbí kí ni wọ́n ń pè ìlú tàwa yìí. Ó wà bá mi wá bí àwọn ibi tá a ti lè rí àdó ń dè nǹkan kan. Ó yẹ ká ṣe àwọn nǹkan kan sáà kó tó di pé kọ́lọ́mọjà sí rìn.
Jọjí, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu pẹ̀lú gbogbo exposement yẹ? Exposement tó ti jáde jìnnà.
Exposure. Ó ti yé mi. Gbogbo ẹ̀ ṣàkásá fi àwọn nǹkan kan sára tọmọ iná mo gbọ́dọ̀ sọ dé yẹn.
Mọ̀jẹ̀ tán jẹ́ wọ́n fi oògùn ṣe ayé mọ́ o. Tán fi ń ṣe big boys ní Nàìjíríà nísìnyí, owó ni. Ọlọ́run àmọ́ tí mo fẹ́ kọ sára mọ́tò mi tẹ́lẹ̀ ni pé owó ni boys. Àwo ni.
Kò sí wàhálà ń gbà náà, kò sí wàhálà ń gbà náà. Ó wàá ṣe nǹkan kan fún mi, ó bá àwọn ábì kan tí mo ti lè rí bí sáwà kí n tiẹ̀ wẹ̀. Kó tó di pé àwọ̀ gbòòrò.
Ẹ jẹun náà.
Tó bá lóun jẹun, a jẹ́ pé nísìnyí abúlé tó fẹ́ lọ ń gbá lára rẹ̀ nù.
Ẹ mo ráwọn mọ̀mọ́ kan lọ́wọ́.
Ọmọ kọjá ìyá rẹ̀ ká mọ̀ fọ ẹnu ẹ̀ dànù. Sórí bó ṣe ń wò wọ́n, sọ́jà kan ló wá wà wọn kalẹ̀ bí ọkọ̀.
Sójà àmọ́ ń ṣeré ní àwọn eléyìí alálùkì làwọn eléyìí.
Wọ́n kàn fọ ẹnu ẹ̀ dànù.
Irọ́ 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 irọ́, ara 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 láìláìláìlá.
Wọ́n bú sọ́jà nǹkan tó lọ, wọ́n bú sọ́jà sọ́jọ́ bí sọ́jà ṣe ya wèrè, wọ́n bú Ọlọ́run.
Tí wọ́n fi bú sójà.
Tí òfin lè yọwọ́ síbi ọ̀rọ̀ civilian, wọ́n bá pẹ̀rẹ̀ politician, wàhálà wọn bọ̀ òní dúró gba kọ́ bọ̀.
Ó ti yé mi, sójà náà ló tẹ́lu wọn gbé. Ọkàn mi ti ń bẹ́ ń bi kí kásá bọ́ sí gbòòrò ká tiẹ̀ tún wo bí gbòòrò ṣe rí.
Àmọ́ gbé ọ lọ ilé ọ̀dọ̀ wa ni, kò sí wàhálà.
Kóńdó ọ̀dọ̀ yín.
Kóńdó wọn ìlú kóńdó Nàìjíríà estate.
Kò sí wàhálà.
Jẹ́ tó jẹ́ kó já lọ.
Ọmọ Malaysia.
Ọmọ Malé.
Ọmọ Malaysia. Malaysia.
Ọmọ Malé.
Comedy tán wí rèé o.
Ọmọ Malaysia.
Comedy tán wí rèé o.
Àwọn kan sára.
You gonna see something, you gonna feel your eyes. Malaysia land of books and.
Táíwò, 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 Táíwò.
Wẹ́rẹ́ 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 tí ni wẹ́rẹ́ wẹ́rẹ́ bú mi jẹ́ o, wẹ́rẹ́ bú mi jẹ́ o, wẹ́rẹ́ bú mi jẹ́. Ẹ bá jẹ́ ọ̀rọ̀ mi lọ́ra rẹ̀, wẹ́rẹ́ tí bú mi jẹ́.
Ẹ fi sílẹ̀ ṣe mọ̀ ní Olórí burúkú tó jẹ́ kí n la ṣẹ̀wọ̀n rè kò mọ̀ pé màá mú òun mo padà rẹ̀ pọ̀.
Eléyìí tó ẹsẹ̀ ní láti Malaysia yìí.
Bàbá rẹ̀ rẹ̀ wèrè, bàbá rẹ̀ rẹ̀ wèrè.
First time in history, ẹlẹ́wọ̀n gbá mi lórí sá. Ẹlẹ́wọ̀n gbá mi lórí sá.
Ah, sorry, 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 ikú mi náà ló ń kú lọ.
Kí ló ṣẹlẹ̀? Àbí ẹni tó kọ́ bá mi rè kí tó lẹ́wọ̀n ibo lọ.
You mean this man? Tani?
Eléyìí. Èmi bẹ́ẹ̀ ni Táíwò.
Èmi kọ́, èmi ò mọ̀ wọ́n rí o.
Ṣé eléyìí tó jẹ́ pé jọ̀jọ́ ṣe ti Malaysia ní?
Àbí. Olórí burúkú.
Yéé!
Hello sir. Ẹ wàhálà ti ṣẹlẹ̀ fún àwọn ẹlẹ́wọ̀n tá a kò sí parí Bẹ́ẹ̀ni, a wà níwájú ọ́nì mi.
Ẹni sùúrù òṣèré àti Tàbá ti dé yàdùá, a máa mọ
Bẹ́ẹ̀ni sir. Ẹ sir, bẹ́ẹ̀ kẹ́ bá pè ní nearest station. Fún ṣe rẹ́kún rescue wa fún mi fún security sir. Wàhálà yẹn le gan. Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ni, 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 títí yẹn gangan mi ò lẹ́ra wa. Bẹ́ẹ̀ni sir. Okay sir, okay sir.
Ẹ mú wẹ̀rẹ̀ tẹ́ mú sòye ní ọmọ wọn yóò.
Alpha, ẹ mo ti pè ọ̀gá, kẹ́ bá pè ní nearest station, ọlọ́pàá máa dé nígbà yẹn.
Oh, that's nice. Ẹ wo torí Ọlọ́run, ẹ̀yin ọ̀gá wèrè, bóyá ọ̀gá ẹlẹ́wọ̀n sílẹ̀ pé ayé ni. Ẹ wo tẹ́ bá ń kọ́ àwọn ẹlẹ́wọ̀n yín jáde, ẹ máa ṣẹ́ẹ̀kì ọpọlọ wọn kẹ́ tó máa kó wọn jáde, bóyá eléyìí ti forí gbálẹ̀ o. Bá ọjà. Ẹ tó bẹ́ẹ̀ ní lọ. Mo ṣẹ̀wọ̀n tí lájà, èmi ò ní bá yín lọ. Ẹ lè wèrè. Láìṣẹ̀ láìrò, láìṣẹ̀ láìrò, láìmọ̀ tó lúwa rẹ̀ ṣe ẹsẹ̀ amúlù ẹ̀ kó má mú gàrí sólú ẹ̀ lọ sí. Kí ni mo ṣe fún yín gangan? Ayé mọ̀ burú, ayé mọ̀ níkà o, ayé mọ̀ níkà o. Ní ẹsẹ̀ tí olú ọmọ yín ń ò gba gáràjì, ń ò ṣe kan ní ẹsẹ̀ ọ̀gá ọmọ ọ̀tá. Kí ló dé tẹ́ fẹ́ pa mí? Ó dá o, Ọlọ́run wà o. Tó a jẹ́ pé bó ṣe yẹ kó rí inú Ọlọ́run wà. Bọ̀dà, ṣé bí ìlànà ilé ẹ̀kẹ́ ti pọ̀nrán tí kò yẹ kẹ́ ẹ ti ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé ìṣe èèkàn mi ni? Kí ni mo ṣe gan? Jẹ́ kí n mọ tí mo ṣe.
Ṣé olú ẹ lọ́ọ̀lú èbó ni mo lọ́ọ̀lú èbó, mo sì dé ẹ à ń lé olú ẹ mo lọ ẹ lápò kí mo ṣe gan. Ó dá, mo ti gbọ́ ibi tó bá kú, Ọlọ́run ó tún dá o. Mi ò mọ bí tẹ́ ẹ mú mi lọ bí wọ́n gbọ́mọgbọ́mọ lolú ẹ̀ ni ó sì wọ́n ní kéèyàn bẹ̀rù òfin, òfin lolú ẹ̀ bẹ̀rù báyìí. Bọ̀dọ̀ ọlọ́pàá sí lẹ́yìn là ń bá wí látàárọ̀ ni kí mo ṣe. Bọ̀dá.
Gbẹ́nu ẹ dákẹ́ bẹ́ẹ̀. Ó mọ àwọn tó ń bá sọ̀rọ̀.
Dákẹ́. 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 Nígbà tí ẹ̀wà ní nǹkan tó dúró ẹ̀ ṣe kan pàtó. Bọ̀dá, ìsànú mi kí mo ṣe jẹ́jẹ́ mọ́ tí mo ṣe. Ọlọ́run, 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 ọ̀dà o.
Ìgbà tẹ́ ẹ bá ń ṣe ẹ̀ ní mọ̀, kò ṣe tán ní ìṣe ojú ẹ̀ wá já ìgbà tó bá débi tó ń lọ wá.
Bẹ́ẹ̀ ni mo ṣe ní sẹ́yìn òye mi. Ṣé èèyàn gbọ́dọ̀ kó lu èèyàn kéèyàn rìnrìn àjò lọ sílùú èbó ni? Àmọ́ àwọn tí ń gbé ìlú èbó wà bí ṣé wọ́n lè lé àwọn ní kinní mú bá wọn máa ń padà sílùú wọn, wọ́n lọ tì wọ́n mọ́lé. Ó dáa o, gbọ́ o, Ọlọ́run bẹ. Ṣé mo lè rí ibi tán bí? Mo fẹ́ tọ̀.
Jábọ́ kò tọ̀.
Wọ́n bá tọ́ ara náà ní kò ṣe.
Abíọ́dún, mo ṣáà máa wọ Ẹ mo fẹ́ kó o rí everything by yourself.
Ẹ̀yin ẹ ṣáà bá mi yanjú ẹ. Mo ṣe ń wo ẹni yìí, orí mi ń ṣe bákan bákan ni. Èèyàn làwọn eléyìí.
Olórí burúkú, bastard element.
Ṣé ẹ gbọ́?
Good afternoon.
Okay, alàgbà.
Sir.
Èmi rò pé ó yẹ kẹ́ ẹ ti máa ní ìrònú pìwàdà díẹ̀díẹ̀. Ẹ wo bí yẹn dáadáa, ẹ mọ̀.
Ah, mo mọ̀ dáadáa. Olórí burúkú ẹ̀ ló yẹ kí n wọ aṣọ blue tí mo wọ̀ yìí. Olórí burúkú ẹ̀ mo ti
Ẹ dúró, kí ló pa yín pẹ̀lú ẹ̀pọ̀?
Thank you, sir. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, July 27 ni mo ṣẹ̀ṣẹ̀ last birthday, mo pé 50 something. Now, ọjọ́ orí mi, mi ò ní fi purọ́ mọ́ because ó kéré sí mi. I'm a supplier, distributor and contractor. Máa ń distribute àwọn èèyàn ni. Òun náà dẹ̀ pẹ̀lú àwọn tí mo ti distribute kọjá, a máa ń kó wọn lọ fún ọmọ ọ̀dọ̀, àhá wọn sí àwọn ilé. Tó bá dẹ̀ wà active, wọ́n á máa san owó fún wọn. Owó tó bá ń san fún wọn yẹn, wọ́n á máa fi bọ́ family wọn, torí àwọn family wọn ò lówó, àkúṣe ni wọn, including her family pẹ̀lú family tiẹ̀. Mo dẹ̀ try, mo ṣe gbogbo ẹ̀. Ẹ̀bí lórí burúkú ló fi sú mi. Nínú àwọn tí à ń kó tàbí ń ṣọmọ ọ̀dọ̀ kiri yẹn, mo wá discover pé òun wà expert inú tradition. Ó mọ̀ nípa ká máa yí ọwọ́ padà, ó mọ̀ nípa oògùn. Mi mọ̀ bóyá bàbá ẹ̀ ló kọ́ àbí ìyá ìyá ẹ̀, I don't know. Ìgbà tó mo lè ti observe pé ọmọ yìí gùdù fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ní máa ràn ẹ́ lọ́wọ́ o, máa tún upgrade promotion ẹ o. Bí mo ṣe mú lọ sí ibi tó yẹ kó tún máa lọ ṣe iṣẹ́ ọdẹ nìyẹn. So by the time tó bá kó ìbọn bò, kò ní lè kú. Ó dẹ̀ ní òkè òun àṣiṣẹ́ ọdẹ. Mo dẹ̀ fún wọn upgrade kìíní ẹ̀, mo dẹ̀ mú lọ bẹ̀. Wọ́n dẹ̀ gbà tọwọ́ tẹsẹ̀. Bí àwọn amrọ̀bà ṣe dé nìyẹn níbi tó ti ń ṣe iṣẹ́ ọdẹ yẹn. God so good, ó dẹ̀ help wọn. Ó bàtà àwọn amrọ̀bà yẹn, ó bà tiwọn jẹ́. Ó dẹ̀ bá wọn gba owó yẹn padà lọ́wọ́ amrọ̀bà, torí àwọn yẹn ti gba owó yẹn lọ. Wọ́n dẹ̀ fún ní award, wọ́n tún fún ní reward. Lẹ́yìn gbogbo nǹkan tá a wí yìí, oníkàgbé dẹ̀ bẹ̀rẹ̀ sí jó, wọ́n ń yọ̀ pé ọmọ dáadáa ni mo distribute sí ọ̀dọ̀ wọn. Lójijì, bó lórí burúkú ìtúnṣe lọ jalè nìyẹn o. Owó tá a wí ìbóyè tún là jí nìyẹn o. Ó jí owó olówó o. Ó bá sá lọ, wọn bá rí wọn. Wọn bá bẹ̀rẹ̀ sí wá káàkiri. Èmi náà bẹ̀rẹ̀ sí bá wọn wá káàkiri torí pé mi ni ó ṣe okùnfà ẹ̀dọ́dọ̀ wọn. At the end of the day, wọ́n kàn yí law padà ní. Constitutionally, wọ́n ṣe arrest mi nìyẹn. Nígbà tó dé wà mú mi, wọ́n bẹ̀rẹ̀ sí interrogate mi, wọ́n inspect mi, wọ́n interrogate mi, wọ́n tún inspect mi, wọ́n ṣe everything. Lójijì báyìí, wọ́n yẹ sọ mi sẹ́wọ̀n nìyẹn. Ń gbé ìdí èrò ẹ̀wọ̀n nìyẹn. Lójijì ní n bá rí ó lè lọ ayé òdẹ̀ ní mo tí máa bẹ́ẹ̀ fọ́ gbogbo tó dẹ̀ ń ṣe yìí, ò fẹ́ tẹ́ mi torí tí n bá kọlu ẹ̀.
Bàbá, ẹni fẹ́ gbà ń ṣe.
Ẹ jẹ́ kó kọlu ẹ, jẹ́ ó bọ́ọ̀lù.
Hey!
You have to be very careful. Ṣé òun kò ti wà lẹ́wọ̀n already? If care is not taken, wọ́n á fi kún ẹ̀wọ̀n ibi tó wà yìí.
Ẹ tún ṣèdájọ́ mi láì lọ court?
Kò matter.
Without judgment.
I am the controller. Màá wà kankan sí ẹlẹ́sẹ̀ ni wọ́n á dẹ̀ tún lọ sẹ́jọ́ mi pẹ̀lú ẹ̀. O ti gbọ́? Be very careful.
Ẹ wo bàbá.
Ẹ má rojọ́ kankan tí mo fẹ́ bí ẹni kó dá mi lóhùn. O mọ ojú yìí dáadáa.
Ah, mo mọ̀ wọ́n dunjúndunjú, mo mọ̀ wọ́n dáadáa. Alàgbà Joshua, mo mọ̀ wọ́n.
Kí ló pàwọ́ pẹ̀lú ẹ̀pọ̀?
Ẹ ọlọ́mọjà aṣọ́rí burúkú, ọlọ́mọjà pàdé akurọ́ mọ́ ní báyìí tí ó sì tún mọ́ tako ní lójú ẹni. Ah, jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo jókòó mi lóòótọ́ tilẹ̀ ń tọ́ lọ́hùn, àwọn náà ṣe atọ̀nà mi débi tí mo ti ń ṣiṣẹ́, torí pé wọ́n sì mọ̀ pé mo gúdù sẹ́rí gbogbo èpè tí wọ́n ń rọ́ lé mi lórí sẹ́rí bí ewúrẹ́ bá fojú ẹ̀yìn ni o, wàhálà yóò fẹ́ pé fẹlẹ́ kọ́ ẹ̀ sì mọ̀ mí o. Ẹ mọ orí èèyàn tí mo jẹ́ pé èmi gangan ò gbàgbọ́ èpè tẹ́ ń ṣe orí ara yín ní lọ. Mo sì mọ̀ pé kò lè dáa fún yín lẹ́ẹ̀mejì bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú gbogbo èpè orí burúkú tẹ́ ń ṣe.
Ah! Stop it.
Ní tilẹ̀ ń tọ́lọ́run ni èmi fi agbára tọ́lọ́run fún mi lèmi fi gba owó tí wọ́n wá jí nílé sífù. Sífù sì fún mi ní nǹkan tó kó lí kí n dájẹ. Èmi sì wọ́n pé kí ló wà ń bẹ̀ mí kú ti ṣe tèmi, mo ti ṣe fọ́lọ́run. Àwọn wá gbẹ̀yìn wá pé sọ́dẹ̀ lèmi ni. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní séde òsì tí mi ò gbọ́ dáadáa lẹ́nu pé ó yẹ kémi ò fi wèrè pọ̀ tí rẹ̀ ni wípé sọ́dẹ̀ lèmi pé kọ̀ǹfàmù ní táwọn ń sọ o, kémi ò lọ lè gba owó òun padà àpá àti wèrè o, wípé àwọn sì mọ báwọn ṣe ṣe ètò owó òun tí ó sì ní díjà tí ó sì wù wọ́n gálá ní ẹyọ fún mi.
Iyì tí ó wà náà ti rè pé kéèyàn mú nígbà yóò bá tutù. Tí òòrùn tó wọn bá kó ọtí fún ẹ tí yóò bá tètè mu, tó bá lọ hot mọ́ ẹ lọ, ó máa da gbogbo stomach ẹrú ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹlẹ́gbọ̀n àgbà ẹ̀yin gan burú sá. Bó lẹ ṣe máa ń rìn tẹ́ fi máa ń mọ gbogbo àwọn kọ́nàkọ́nà kọ́nàkọ́nà kọ́nà.
Ọ̀dọ̀ ya ń ké sí, oye kò sí bí èmi kò ti ń làmù tí.
Mo sá fún ọ tó níbi táwa yìí.
Mo ti ń ná ọ̀dọ̀ ya ń ké sí nísìnyí kó tó di pé Awólọ́wọ̀ kú ni mo ti ń wá bí.
Ọwọ́ ọ̀nù ni.
If I could remember, all remembered. Ibí ni mo wà tí wọ́n fi announce pé Awólọ́wọ̀ kú. Mọ́yà announce kò kú jọ ya ọjọ́ burúkú èṣù gbomi, mọ́yà announce pé Awólọ́wọ̀ kú báyìí. Mo bú sẹ́kún ni lórí ìgò kẹsàn-án.
Èyà Ọlọ́run ó ṣètò dà, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọjà rẹ̀ ó ti pẹ́, wọ́n ti kú ti pẹ́ ni.
Papi Josh.
Ẹ ṣe yẹn.
Papi Josh.
How are you, ọmọ ìyá ń ké sí?
I'm fine o.
Ìyá ẹ ńkọ́?
She dey, she dey. The one wey I bring before and this one wey I bring now, your money na 3,400.
Mo rò pé orí ẹ dàrú. Mo jẹ́ inú owó rí.
Ah, na you talk am, me I no believe. Papi Josh.
You are a bastard. Ṣé ìgbà tó kì í ṣe Yorùbá o mọ bó ṣe ń lọ sí? Yorùbá ní ojú àlejò láti máa jẹ gbèsè, ẹ̀yìn ẹ̀ láti máa san. Wọn ò dẹ̀ jẹ́ kí lè fa mùsùlùmí kó tó di pé ó bẹ̀rẹ̀ sí máa béèrè owó. Ẹ̀yìn na mi fi green can pay credit.
I no know. I'm sorry. You go chop nkwobi. Make I quickly warm am.
Èmi ò jẹ́ nkwobi o.
Shey you go chop nkwobi?
Ẹ̀yin lè kọ́ nǹkan sí wọn lọ.
Make I quickly go warm am.
Tó bá tó time tí o máa gbé wa máa tẹ́ kó mọ̀. Ṣe máa lọ ná.
Enjoy. Papa Josh, you just dey fresh o.
Táíwò.
Bàbá.
Ṣé o máa like nkwobi tí ọmọ yẹn mention?
Ẹlẹ́gbọ̀n àgbà, ṣé mo lè kọ̀rọ̀ sí yín lẹ́nu ni? Ṣé fún mi ní nǹkan yín máa kọ̀ sí yín lọ ni? Tí n bá rí kán mú wá, ń lò sẹ́jẹ̀.
That's all right. Àbí kókó kó yí padà kò sọ di nsewu.
Nsewu, nsewu, nsewu. Èyí náà bàjẹ́ agbára Ọlọ́run ká.
Nsewu. Nsewu. But cow leg ńkọ́? Because mo tún wo nsewu yẹn tó bá ti tutù kì í dà lẹ́nu. But cow leg. Kí wọ́n gbé hánu.
Ah, ẹsẹ̀. Ẹ ti mọ̀ ń pa gbogbo ẹ̀ sá. Sẹ́rí ẹsẹ̀ gangan ló lè ṣe. Ẹsẹ̀ àwọn ata mùdùmùdùn, wọ́n ti sá wọnú mùdùmùdùn. Béèyàn bá ti mú kinní, kí wọ́n ti máa fi ẹsẹ̀ hàn. Téèyàn bá gbé yín lé báyìí, eegun rẹ̀ ó túká mẹ́ta ni. Mẹ́ta ni.
Ó ní ṣoríire. Táíwò. So tí ọmọ yẹn bá lọ import nsewu àbí nkọ́bí wọlé, wàá dé yín mọ̀. You are a bastard. Ṣé o rò pé mo nífẹ̀ẹ́ rẹ mo ṣe mú ẹ wá sí kọ̀rọ̀ nbí? Mo wá nù ẹ lọ́rọ̀ ni. Ìwà dójútì ni olórí kórí ọmọ yìí. Èmi wáṣẹ́ fún ẹ. Olóò níṣẹ́, mo dẹ̀ wá iṣẹ́ fún ẹ níbi tó dáa gẹ́gẹ́ bí security. O lè wá ṣàdédé wọnú ilé yín.
Olórí burúkú rẹ̀ ń fẹ́ má la proof swanga aláàánú ara Samaritan or Samaria òun lábó lè jàjàkadì. Ìwọ kì í fi ó lè lẹ́kọ̀ọ́ jẹ́ kó lè move out, kó dẹ̀ follow olè, kó lọ bó lè fà, kó dẹ̀ fi style gba owó yẹn lọ́wọ́ olè. Báyìí pé olórí rẹ̀ ni ẹ, bí báyìí pé olórí kórí bí ẹja ṣáwá ni ẹ. Kó gba owó, kó dẹ̀ san owó síbì kan, kó dẹ̀ padà, kó pé òró lè mọ̀ tàbí kó kí àwọn olè mọ́lẹ̀, kó ṣe wọn bó ṣe wù ẹ́. Lórí burúkú rẹ̀ gbé owó, o bá ọ̀gá rẹ̀ gba owó, wọ́n á rí ẹ gẹ́gẹ́ bí good security. You are a bastard. Nígbà tí èmi tẹ̀ ń sọ́fà, èmi tí mo fi iṣẹ́ tí mo mú ẹ lọ ibi iṣẹ́ ń sọ́fà, ìwọ ọmọ kan opportunity ni ohun tó ṣẹlẹ̀ yẹn. Kí ni ìbádùn bíi pé kò rí owó yẹn, kó dẹ̀ pè mí later: "Hello, bro Joshua. Hello, where you dey? Kí lẹ sọ ibi tí mo wà fún ẹ?" Kó dẹ̀ fi owó yẹn hàn mí, ká dẹ̀ kọ́ tiẹ̀ yín tó bó ṣe yẹ kó lọ, kí n gba tèmi, kí wọ́n náà gba tirẹ̀. Wà á ti lówó, wà á ti kọ́lé lẹ́sẹ̀. You are a bastard. Ìwọlé iye èmi tí ẹ lè ìwọlé mú ọtí ń bí. Mo mú ẹ wá nù kọ̀rọ̀ ń bí láti wá mú tí ó dé ńlá nu òmú ìgò kejere tó máa mú. Mo ń bí ẹ léèrè ni sọ̀rọ̀ pẹ̀lú mi ń dùn ni mo fẹ́ kó yó kí n bá lálé ẹlẹ́dàá rẹ ni. Ìgò keje ro òun mú inú ọtí yìí, bàbá rẹ̀ rè rà mí, ṣé bàbá rẹ̀ rè ra ọtí ìkalẹ̀? Kí èmi kì bá struggle, kí n máa kí n ṣiṣẹ́ owó, ṣé mo lè ra ọtí fún ẹ? Ó bẹ̀rẹ̀ sí mu ọtí, ó mu seven bottles of gold digger or gold what? Bastard.
Ẹ ṣùgbọ́n ẹlẹ́gbọ̀n àgbà, ṣé nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún mi nísìnyí ni pé owó òun kí n lọ lè dá padà, kí n gbé wá fún yín?
Wọ́n wá gbé fún mi kọ́, kó gbé lẹ̀, kó o gba tiẹ̀, kémi gba tèmi, ká ṣíà ẹ̀.
Ọ̀rọ̀ sílẹ̀ sọ.
Orí ẹ ló burú, bó orí rẹ kò bá burú, èlò salary yàn wí fún yàn ń sàn fún ẹbí tí mo mú ẹ lọ. Lóṣì. Ibi tí wọ́n bá ti mọ̀ pé àwọn burúkú ni látòdì ọ̀run, o fẹ́ appreciate yẹ tàbí kó appreciated yẹ. Ó ní kán lọ fún ẹ ní pig stout tó bá tutù pẹ̀lú oore tó ṣe yẹn, bó ṣe gba owó lọ́wọ́ àwọn olè padà yẹn, ó ló ń commend effort yẹn. Pig stout tutù ló ní kán lọ fún ẹ. Tó bá yẹ kó rí tiẹ̀ pé ṣé kò yẹ kó bú sẹ́kún bẹ́ẹ̀ ni.
Gbogbo tọ́gà ń sọ fún yín pé owó àwọn ti gbé pa kúrò nílé, ilé lówó sí wa, gbogbo ẹ̀ bí mo ṣe ń wo bí ẹ wo kékeré léyìn kémi sá ti gbé wá bá yín.
Wọ́n track gbé wa.
Kódà gan àwọn mú mi lọ ibi tí wọ́n ti máa ṣe bísà ipe kémi ò tíráfù kí n lọ sí ìlú èbò, bá sì wò pé àwọn wọn mú mi débi iṣẹ́ kí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo sì gbà sí wọn lẹ́nu nù, àṣewérè ni wọ́n.
Èmi Táíwò òṣà méjì apá tiẹ̀ jẹ́ ẹ̀sà ẹ̀sà.
Àṣẹfẹ́ báyé mi jẹ́ ni àbí báwọn ọlọ́pàá ṣe wá sí mi nígbà mo ń bọ̀ láti ìlú òyìnbó jẹ́jẹ́ bí wọ́n ṣe gbé mi, mo ṣe débi inú oyin mọ́ nǹkan kan o.
If care is not taken, ẹ̀ tún lọ kóòtù ẹ̀wọ̀n mi fúnra ẹ̀ ti parọ́ fún ìjọba ní ẹ̀wọ̀n tí wọ́n fún yín tẹ́lẹ̀ náà, ẹ̀ tẹ́ ló gbé owó lọ lórí ẹ̀yìn lẹ́ni kò lọ gbé owó yìí.
Ẹ̀sà.
Dá padà sínú sẹ́ẹ̀.
Ẹ̀sà.
Dá padà sínú sẹ́ẹ̀.
I'm over 50.
Kò má tà.
Ẹ̀sà, ẹ̀sà.
Tó ti parí.
Ẹ wò, ẹ ṣe ẹ̀kọ́ fún mi.
Kí ni?
Thank you, sir, thank you. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀ Alhaji Onílé is very good in bíbọ̀ ògùn. Ẹ jẹ́ kí wọ́n import ògùn wá bí.
Ìjọba ò ní gbàgbọ́ nú ẹ̀. Ìjọba gbà pé ògùn àbí Ṣàngó ń bẹ. Dá padà, bíbẹ̀ kó tó sẹ́wọ̀n pẹ́ wọn.
Èmi ìwọ kó fẹ́ mi ò ní ṣe orí tó dáa káyé ò ní dá ẹ rà tẹ́lẹ̀.
Ok, àánú rẹ̀ lè ṣe mí.
Ẹ wò sá, ọkù, ẹ dákun. Ẹ sẹ́ẹ̀rí ẹni tó dúró yìí, èmi mọ̀ pé kò lè jẹ̀bi nítorí pé ẹni tí mi mọ̀ délédélé níjọ jí nìyí. Èèyàn ni o, èèyàn ló dúró yìí o. Gbogbo ìrànlọ́wọ́ tẹ́ bá lè bá ń ṣe fún ẹ bá ń ṣe, ṣe ti gbọ́.
Àbí kí n sì sunú lé ẹni báyìí, kí n sì fọrùn wọ́, kí n fọrùn rọlẹ̀ lémi tí mo ti ń wo pé kí n lọ máa ń jẹ ẹ̀wà àti dòdò mi jẹ́jẹ́ tí n bá ti délé, àti ẹ̀ríṣẹ́ ọlọ́ abẹ́ ẹ̀ríṣẹ́.
Ẹ bọ̀ ń bẹ́ẹ̀.
Àbí kò ń sọ̀rọ̀ àbímọ, ó yẹ kó ti rójú ọ̀rọ̀, mo mọ̀ mọ̀ fẹ́ kó rí ni.
N ti lo òyìnbó bọ́, wọ́n sì mú mi, wọ́n sì fi kí.
Ọmọ olówó bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́mọ mọ̀ jà rí akúrọ́mọ́ ní tako ní o.
Wọ́dà A5.
Ọmọkùnrin tẹ́ ń wo ohun, èèyàn ni, èèyàn ni. Ṣe rí gẹ́lẹ́ tí mo dé Malaysia, tọ́rọ̀ fẹ́ ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti bọ̀dá mi, àárín ọmọ ìyá dàrú tán díẹ̀ báyìí ló kù. Ọpẹ́lọpẹ́ ẹjọ́ jí, ó dúró tì mí, ijọ́ rírí jẹ, ijọ́ àìrí jẹ, ijọ́ tí ó fún mi lówó aṣọ, ijọ́ tí ó fún mi lówó oúnjẹ, nǹkan kan. Nígbà tí ìjà ń lọ lọ́wọ́, òun ni ò jẹ́ kí n tètè máa la kó tó wá di pé bóyá Ọ̀rọ̀ wa dàbí kó tún fẹ́ bẹ́yìn yọ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀gbọ́n mi tí wọ́n fi sọ pé mo ṣe gbá mo ṣàwò kí n tó wá padà kúrò lọ́dọ̀ wọn. Àmọ́ ọmọkùnrin yìí sẹ́ni tí ìyá gbọ́dọ̀ jẹ́ o, torí téèyàn bá gbàyàn ní gbòjò, èèyàn náà gbọ́dọ̀ gbóńtọ̀ nígbẹ̀rùn ń gbọ́dọ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ dákun, kí ni tẹ́ ẹ rí bá mi ṣe sí látijọ́ náà?
Bí ọdún yẹ kó mọ̀ yìí pé tó o bá ti ní problem kan, gbogbo wa la ti ní problem. Ẹ sọ pé nǹkan tó ń wú ẹ ni pé kárí pé ó yọnu wàhálà yẹn.
Àgbà tí mo ti ní irú yín.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti contact legal department wa.
Ah, ẹ tún bọ̀rọ̀ jẹ́, kí ló dé tẹ́ pa àwọn eléyìí sí? Ẹ bá wọ́n pè wọ́n.
No, kò ń ṣe àwọn newspaper ni mo ń sọ. Legal department tó wà ní Nigeria Prison Service. Àwọn ènìyàn wà nípa ọ̀rọ̀ tó bá jẹ mọ́ òfin. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ pẹ̀lú Nigeria Prison Service, àwọn yẹn ni wọ́n lọ defend ẹ̀. Ṣó ti ẹ̀ ń sìn? Fọkànbalẹ̀. Sórí pẹ̀lú àlàyé tó ṣe ń pa ọ̀rẹ́ ẹ̀ tí mo ní o bá àwọn agbọ̀n tí ẹ fẹ́ ṣe láàánú pẹ̀lú owó tó ṣàlàyé a gbọ́dọ̀ ṣe fún ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa míì tó bá dé ìlú ọba tán, wọ́n á rí èèyàn dúdú ẹgbẹ́ wọn tó yẹ kán ṣe láàánú, wọn ní ṣe láàánú. So dẹ̀ mọ̀ wípé tó bá ṣe fún mi kí n ṣe fún ẹ, rub my back, I rub yours. Dáadáa tó ṣe fún ẹ ní Malaysia ni wọ́n náà fẹ́ san ẹ̀san fún sìn, and I assure you pé gbogbo ìrànlọ́wọ́ tó bá wà ní kápá mi ni máa ṣe. In fact, wọn ìbá ti ṣe case ẹ̀, ìbá ti jáde, ṣùgbọ́n torí pé àwọn adájọ́ wà ní legal year and in 2 weeks' time wọ́n máa resume. Tó bá ti resume, case ẹ̀ náà kọ́ máa ṣe. Bọ́dẹ̀ ṣe wà lọ́dọ̀ wa yẹn náà, mo fẹ́ kó fọkàn balẹ̀ o. À ń fún ní special treatment ni. Oúnjẹ tó wù ló ń jẹ, aṣọ tó wù ló ń wọ̀. Wọn ò lè dín pẹ̀lú ẹ̀ pé bóyá kan fi sáàrin àwọn ruffians. Do you understand? Oúnjẹ láti ẹ̀ náà ni.
Ẹ wò ó, ṣé mo ti gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ, àmọ́ ìyá díẹ̀díẹ̀ ní jókòó gbẹ. Kéèyàn wà lọ́dọ̀ yín kó mọ gbádùn kó lè dàbí kó wà nílé ara ẹ̀, torí kò ní sómìnira kankan fún un.
Ẹ but ibi tó wà yẹn náà, ó tún gather experience ni o. Ah, ó yẹ kó yẹ o. Ẹ̀hẹ́n, tó bá máa lọ́lá yóò fara kẹ́gbin díẹ̀díẹ̀ o.
Ní ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ ṣe, màmá rí yín bá.
But as I said earlier, ó máa ná ẹ lówó o.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin agbẹjọ́rò méjèèjì. Inú mi dùn fún gbogbo ìgbésẹ̀ tí ẹ gbé tí ẹ fi jẹ́ ká rí ojútùú ọ̀rọ̀ yìí. Yorùbá ní tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán nú èékánná. Ìwọ ọ̀gbẹ́ni Táíwò Ajíṣafẹ́, wọ́n ní tí wọ́n bá kọ́ọ̀yàn níkà tó bá gbà á, ìka tí wà nú ẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n pòwe, wọ́n ní tá a bá rán ní iṣẹ́ ẹrú, a máa ń fi tọmọ jẹ́ ẹni. Kí ló dé tọ́rán ẹni kà tí wọ́n náà ṣe tó dẹ̀ mọ̀ wípé ó lòdì sí òfin, láì wá ní òye wípé ìkà tọ́rán mi lòdì sófin? Ilé ẹjọ́ yìí fi ẹ́ sí ẹ̀wọ̀n ọdún 1 tàbí kí o lọ san owó ìtanràn tí ó jẹ́ mílíọ̀nù 1 náírà, ₦1 million. Sí ìwọ ọ̀gbẹ́ni Joshua Owólarafẹ́, ẹ̀yin ṣèkàṣèkà náà rèé o, ẹ̀yin tẹ́ ń bàlújẹ́ náà rèé, ẹ̀yin ló yẹ ká máa pè ní amòòkùn ṣèkà tẹ́ ẹ fojú pamọ́ tẹ́ ń ti àwọn kankan lọ máa ṣèkà. Lẹ́yìn ìgbà tó jẹ́ pé iṣẹ́ tẹ̀ ń ṣe lòdì sófin, tẹ̀ ń kó àwọn ọmọ ọlọ́mọ lọ ṣe ẹrú, ẹ̀ tó wá ń gbin olè sí wọn nínú, ẹ̀ ń kọ́ wọn níwà àbàjẹ́ láti bọjọ́ ọ̀la wọn jẹ́. Ṣé ìwọ mọ̀ pé gbogbo tó bá gbìn sáwọn ọmọ yẹn nú lénìí ló máa bá wọn dàgbà? Ẹ fẹ́ bàlú yìí jẹ́. Ìwọ ọ̀gbẹ́ni Joshua Owólarafẹ́, ilé ẹjọ́ yìí fi ọdún 4 kún ẹ̀wọ̀n ẹ, ó jẹ́ 7 pẹ̀lú ètò tí ń lò bọ̀ tẹ́lẹ̀ pẹ̀lú iṣẹ́ àṣekárakára. I rise.